Kí n gbọ́ná. Ẹ bá mi pè ó kí n gbọ́ná. Ọmọ aláṣọ, ǹjẹ́ ó ti béèrè lọ́wọ́ orí ìpín tó yan? Ǹjẹ́ ó ti béèrè lọ́wọ́ àṣẹ̀dá ohun tó bá wáyé? Béèrè, má ṣe kánjú. Béèrè, má ṣe kánjú. Ìgbésẹ̀ tó bá fẹ́ gbé, dákun béèrè lọ́wọ́ Ọlọ́run. Yóò lẹ́yìn lẹ́yìn wa ọ̀la. Iṣẹ́ ló bá fẹ́ kọ́, dákun béèrè sí. Ọjà ló bá fẹ́ ta, dákun béèrè lọ́wọ́ orí. Iṣẹ́ ló bá fẹ́ kọ́, dákun béèrè sí. Ọjà ló bá fẹ́ ta, dákun béèrè lọ́wọ́ orí. Má torí pé wọ́n ń rówó kó lọ dá wọn lé, ó lè má jọ ọ̀nà tiẹ̀, kó má bàa kábàámọ̀ lọ́la. Ǹjẹ́ o ti béèrè lọ́wọ́ orí ìpín tó yàn?
Ẹ wo màdámù, mo ti tọ́ mẹ́tí fún mi ní owó kí rẹ̀ ọ̀rẹ́ tí màá fi tí ọ̀rẹ́ gate ẹ̀ fún mi lọ́wọ́ ní tí o.
Ǹjẹ́ o ti béèrè?
Gbẹ́ni sọ̀rọ̀ jàre, idiot. Wọ́n bó ṣe ń pariwo bí ajá. My friend, come back here. Ọ̀gbẹ́ pé madam pẹ́ ni. Bó ṣe ń pariwo, ṣe ń pariwo.
Àwọn tó kù ẹ̀ ńkọ́?
Gbogbo wọn wà ní ọ́fíìsì wọn.
Ibo?
Ọ́fíìsì wọn.
Lọ́pọ̀ wọn fún mi.
Àti gàdùn àti kókò.
Mi ò rí bó ṣe.
Ẹ wo kúkú bàdínà wọ́n màdámù náà wọ́n bá rí gbogbo
Má bínú. Mo ṣáà láìkí bíbá yìí báyìí bó ṣe rí.
Oh, okay.
wa o. Èmi ò ní sọ̀rọ̀ jù tó bá wù yín kẹ́ ẹ wá. Mo ti sọ fún àwọn ọmọ.
As you can see, ẹ ṣáà rí pé èmi nìkan kọ́ ni mo dá wá sí bíbá yìí. Olólùfẹ́ mi ló wà lẹ́gbẹ̀ẹ́ mi.
Àwa ti mọ̀. Kí ni kílẹ̀ pẹ̀lú òsì ní ìsìn?
Ẹ ìwé èmi náà ti sọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀, màdámù ó ṣẹ̀ṣẹ̀ gbé ọmọ iṣẹ́ wa dé.
Kí ló wí?
Kíkọ́ òun ló sọ̀rọ̀ o.
Èmi ló bá wí.
Orí mi burú o, nǹkan ṣe mí. Olórí burúkú ni ọ̀ọ́dà nǹkan kan ọkọ màmá nù.
Ẹ ọkọ màmá, ó jà fún mi rí ìgbájú. Kí ni ọkọ kan ní kí káwọ́ sókè kí ikú rẹ̀ kí ni mo ṣe?
Orí ẹ̀ ò pé.
Èmi.
Gbẹ́nu ẹ sọ̀hún jọ. Ẹ wo ṣe rí gbogbo yín. Ṣé rẹ̀ ní tẹ̀ ń wò tó dúró yìí? Kẹ́ mọ̀ pé tẹ bá ti ń rí, ẹ ti ń rí mi. Àṣẹ tó bá dẹ̀ pa fún yín nínú ilé, òun ní kẹ́ gbọ́. Ṣé ó bá fẹjọ́ yín sùn mí pé òun sọ̀rọ̀ fún yín, ẹ ẹ̀ ṣe àbẹ́ ẹ̀ ṣe nǹkan tó sọ pé kẹ́ ṣe. Ah, ọjọ́ yẹn iṣẹ́ máa bọ́ lọ́wọ́ yín.
Iṣẹ́ tiẹ̀ máa bọ́ lọ́wọ́ ilé.
Eléyìí tí ẹ máa lọ ni.
Iṣẹ́ máa bọ́ lọ́wọ́ bí mo ṣe ń wo yìí, díẹ̀ ló kù. Wàá rí.
Ẹ wo.
Lẹ́nu burúkú sọ̀hún, abẹ́ rí. Ah, ga o. Tẹ́niọlá.
Yes, ma.
Jọ sórí ibi tá à ń lọ yẹn, ó ṣàì pé mo ti lálejò.
Okay, ma.
Àní lílọ mọ́, ìwọ ló máa bá mi lọ síbẹ̀. Ṣé o ti gbọ́?
No problem, ma. You are welcome, sir.
Bàbá Ìbàdàn, ṣé ẹ̀yin ẹ̀ nílè lọlé fọ́jọ́ mẹ́ta tì yín?
Àmì gán mọ̀ pé iṣẹ́ ti yàtọ̀ lọ́wọ́ tá a wà yìí. Kódà bẹ́ẹ̀ ní oṣù kan àyìn kì í mọ̀ yọjú ilé. Ebó lórí owó náà ni kí ni òjẹ́ ní tó ń bàdàn lórí owó mo fi wé kó.
Torí tí díà mi bá fẹ́ jáde, ẹ kú lè máa bá mi gbé lọ síbi tó bá fẹ́.
No, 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 sorry, má bother. Mo lè wára mi now.
Rárá, rárá, mi ò fẹ́ fún wàhálà rárá. Àbí ẹni ṣé ẹni lè jọkọ mi
Oh, okay,
Ah, kí ló dé?
ni?
Kí ló ṣe gbòmí tó lòun sàárọ̀ wa mi?
Ok, ọmọ rẹ̀.
Ẹ wo, mo fẹ́ bẹ̀rẹ̀ béèrè. Torí ìgbà tí ẹ ti ń pín ọ́fíìsì fún àwọn ènìyàn, mo wá fẹ́ bẹ̀rẹ̀ pé èmi tí mo wà nínú ẹ̀rọ gate, ẹ dẹ̀ má sọ pé kéèyàn bá fẹ́ bẹ̀rẹ̀ kí n wá sọ fún yín tẹ́ ṣé tí òrè bá wọlé ṣé kí n ṣẹlẹ̀kúnlẹ̀ fún òrè àbí kí n má ṣẹlẹ̀kúnlẹ̀.
Àbórí ẹ̀ dàrú. Wàá ṣílẹ̀kùn lémi fólè.
Àní nuisance ni bọ̀bọ̀ yìí. PA,
Idiot ni.
Sir.
ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ bá mi get rid bọ̀bọ̀ yìí.
Kò sí wàhálà, sir.
Yeah, because ó yẹ kẹ́ ẹ mọ̀ pé by now èmi la aláṣẹ nulẹ̀.
Ẹ̀gbọ́n mi tẹ̀ fẹ́ rí mọ́. Bẹ́ẹ̀ni, nǹkan tó bá sọ ni.
Yeah, tí bá ti jẹ́ aláṣẹ madam, aláṣẹ nulẹ̀ ni mo jẹ́.
Bẹ́ẹ̀ni.
This guy has to go.
Pàṣẹ fún nǹkan tó bá wùn ẹ́ ni kò sọ fún wọn.
Yeah. No, no, okay. Wàá mọ̀.
Idiot.
Yeah.
You are welcome, sir.
And again, you. Kó bá mi ṣe gbogbo nǹkan tá a máa jẹ, kó bá mi gbé wá sí inú ilé, ṣé ti gbọ́?
Okay, ma.
Má bínú ṣùgbọ́n má bínú.
All right. Any nice time.
Ó tiẹ̀ ti lọ o.
Ẹ pẹ̀lẹ́.
Sórí pé idiot ni wọ́n bọ̀bọ̀ yìí. Orí òkú rárá, ojú òkè ìṣọ̀nà fún ẹ.
Ó wà lọ́mọ èèyàn wá kí èèyàn wá jẹ àwa méjèèjì tá àwa tó yẹ kó mú kọrin irú wa.
Èmi ẹ̀ má kà mí kan má kà mí kan dáadáa.
Bí ayé ò bá ṣèyàn ṣó dàkúyàn náà máa ṣe ẹ́. Dúró òun kọ́kọ́ tó máa pẹ̀lú ọmọọṣẹ́.
Wo máa jẹ́ kí o mọ̀ pé bí mo ti ṣe wà ẹ̀mí tó wà lọ́wọ́ mi, ẹ̀mí tó dọ́gba ni, ẹ̀mí gbogbo yẹn ọwọ́ mi ló wà.
Ẹ̀mí ta ló wà lọ́wọ́ ẹ̀? Ẹ̀mí àwọn ìyá bàbẹ́ ìwọ idiot.
Kórí wíwú fún wájú mi, mo tọ́ agbérùn.
Ayé ẹ ti bàjẹ́.
Billions of naira kó máa wọlé sínú iléeṣẹ́ mi o. Gbogbo ibikíbi tí bá ti ń lọ, kí n máa rówó, kí n máa rí tajé ṣe, káṣírí mi máa bò. Ẹ̀yin tó láyé lẹ́nìí, ẹ bá mi fi àṣẹ sí o, kí n máa ráàánú gba gbogbo ibikíbi tí bá ti ń dé.
Àbọ̀jà màrí o.
Hello Tẹ́niọlá, wá rí mi ní passage.
Gbogbo ènìyàn ló ń lọ sọ́jà. Gbogbo ènìyàn ní.
Ok, ó ṣe.
Gbogbo wọn kọ́ lóró òun rà. Gbogbo wọn kọ́. Ilé ayé dòbírí po.
Ṣé ẹ ti ṣe tán àbẹ̀fẹ́ rojọ́ díẹ̀?
Ayé tó tó
Ẹjọ́ wà lẹ́nu wa tá a ṣe kò tí ì tán.
ẹ̀bẹ̀ ni mo bẹ̀ o. Òfìfìfín ayé gbogbo bí òrò. Ká má bàtà, ká má padànù, ká má pòfo. Àbọ̀jà màrí o. Àbọ̀jà màrí o. Àbọ̀jà rè o. Àbọ̀jà màrí o.
Kẹ́ni àtẹnu alájẹni alájẹkó gbà kó jẹ́ tó níbi tèmi. Gbàjáre màjà. Ta ló fẹ́ extra?
Ah, èèyàn ní ọ̀fẹ́.
Ta ló fẹ́ extra?
Eléyìí ti tó Fèmí.
Èmi.
Ìwọ ló tún fẹ́ extra àbí?
Èmi.
Olùsí ara ẹ̀ ọkúkú ti jẹ future ẹ̀ mọ́ oúnjẹ alájẹyìn alájẹbó.
Kò ní mi.
Lálá alájẹbó alájẹbó
Tẹ́ni níbi abárogun sílẹ̀ àfàbọ̀ sí o, mo ti wà lórí ọ̀rọ̀ mi jó ní o.
Ibẹ̀ lẹ máa kú sí.
Tó lè tó bẹ́ẹ̀ ni.
Ibẹ̀ lẹ máa rà sí.
Kí ni?
Gbogbogbò. Ẹ máa ya ẹjọ́ tó bá ti ṣe tán kò rí mi.
Ọmọ ò lè dá kínní jẹ ọkọ̀ tuntun ò nìkan jẹ lọ.
Wo ó kò tì mí mi ò gbà
Gbogbo ní burúkú lọ jẹ já sọ̀rọ̀ gidi, ayé rẹ ti bàjẹ́. Ó tiẹ̀ gbà kankan nílẹ̀ ẹ̀ka ìrara ń tiẹ̀ wọ́n fi sí ọ ni. Ọmọ àti bí ajá báńkì ọmọ hàn èkú funfun tí ọ̀tá ta ń bẹ̀. Kò sí yọ̀ ń bẹ̀, ó ṣá ń jẹ́ bí ẹni táyé ń ṣe.
Owó tán fún àárín ọ̀sẹ̀sẹ̀ ó yàtọ̀ sí owó oṣù. Bí mo ṣe ń gba owó ni mò ń jẹun kó mo lè jẹun kó mo jẹ wàyí.
Tí bá gbàlagbà lọ ń dá ìjọ ti dé ayé nǹkan rí wo ló ṣe jẹ́ ń gbọ́. Èmi tí mo jẹ́ dírẹ́fà, èmi mo súnmọ́ wọn jù, Ọlọ́run ọba ń gbọ́ mọ màsírí wọn. Mo gbé ẹni ọlọ́wọ́ bí nígbà mi abẹ́gi wọ́n mi ń jókòó sí, wọ́n wá fi go fáńtẹ̀ ẹ̀yọ kan wọ́n fi tì mí, mi náà máa mú, máa ṣe báyé ti tán, àṣàyé kù bì kan ní ìmọ̀ pé ayé ń ṣe mí. Wọ́n wà lọ ńgbà wọn bá dé òkìní kékeré tá a bá dálẹ̀ tá a bá tó sà lọ́jọ́ orí mo jù ú lọ. Ńgbà wọn bá pàdé báyìí ojú rẹ̀ ibi ọpọlọ báyìí ni ó wà máa ní wọ́n bá rí bọ bí wọ́n lọ inú ibi tọ́sí tọ́sí àwọn máa jèkú a máa gbowó a ní wá nǹkan sí sọ̀rọ̀ gbèsè ayé wa sí tá a máa jẹrìí tá a já nǹkan kára bíi ta balógun. Iṣẹ́ tẹ́ ẹ bá ṣe tẹ́ ẹ bá ń rí 10,000 lọ́sẹ̀ ní 10,000 tó tó yín àbí òtó yín.
Bó wà ṣé wàá fi ṣòkó rẹ̀? Ẹ máa filẹ̀. Wàá fi rẹ̀. Ọ̀gá wa ó máa ń ṣe competition ní ọ̀sẹ̀ẹ̀sẹ̀.
Nǹkan sì yọ ni ṣé ń ta lótò ni wò ó ń gbọ́ tọ́sídẹ̀ẹ́ ọ̀gá wa máa ń ha owó fún àwọn èèyàn ìwé ẹ̀yin olórí ibú tẹ́ ẹ̀rí ṣe báyìí ní máa ra owó fún yín níjọ́ tọ́sídẹ̀ẹ́ tó ń gbọ́. Ọwọ́ akéré pé láyé yìí yóò fẹ́ ní kọ̀ọ̀kan 50,000 50,000.
Kò ń ṣe pé wọ́n ló máa ní 50,000.
Ìwọ kọ́ ló ní.
Tẹ́rìn tó wà lórí ẹ̀.
Lórí rẹ̀.
Òun wọ́n ló ní.
Wọ́n ló ní 10. Àwa tá a gbé contract wa àwa la ní 40. Èmi mo ní 25 ẹni tó ní 15 rè.
Ohun tó fẹ́ sọ̀rọ̀ pé ìwọ máa fọwọ́ mú 10, èmi pẹ̀lú ẹ̀ àjọ mú 20 20. Àbí?
Egun. Egun.
Ìbàdàn.
Sógbó tọrọ. Èmi ni èmi mú iṣẹ́ ìwá. Èmi lèmi ní ọpọlọ tí mo mú làákà ìwá wípé ká gbé iṣẹ́ ìkalẹ̀ 50,000 ènìyàn ní 10, ìwọ ní 15, ẹni tó mú sẹ́wá gangan yóò ní 25.
Ìbàdàn Ìbàdàn jọ mú 20 20.
Èmi ò ní gbà ilé òkè Ìbàdàn ò ní jẹ́ ń serú ẹ̀ láyé mi.
Ènìyàn ni wọ́n egun rẹ̀ mi.
Ẹ ọlá pé èsè yẹn gangan ni ó máa jẹ́ kí n mú owó jù ọ lọ.
Lọ́wọ́ orí ìpín tó yan, ǹjẹ́ o ti béèrè lọ́wọ́ àṣẹ̀dá ohun tó bá wáyé? Ẹ tún bá mi pé ó kí n gbọ́ná ọmọ aláṣọ. Ẹ bá mi pé ó kí n gbọ́ná ọmọ aláṣọ.
Iṣẹ́ ti fa mú rẹ̀ pé
Ǹjẹ́ o ti béèrè lọ́wọ́ orí ìpín tó yan? Ǹjẹ́ o ti béèrè lọ́wọ́ àṣẹ̀dá ohun tó bá wáyé?
Ìṣòro wà ní Nàìjíríà. Ọ̀gá
Béèrè, má ṣe kánjú. Béèrè, má ṣe kánjú. Ìgbésẹ̀ tó bá fẹ́ gbé, dákun béèrè lọ́wọ́ Ọlọ́run.
Ṣé wàá rí, apart from owó tí mo fún gbogbo yín, anytime tó bá fẹ́ rí mi, tẹ́ bá ti rí PA mi àbí bàbá gateman, kẹ́ wá rí mi. Ẹ̀ ní kó ṣé àwọn time wà tó jẹ́ pé tẹ́ bá fẹ́ sọ̀rọ̀ tó wà private yẹn, ẹ̀ ní lè sọ láàárín tí a wà yìí.
So ẹ wá rí mi anytime, ṣe gbọ́. Àǹtí, ẹ jọ̀ọ́ kẹ́ tó lọ kẹ́ yọjú sí mi, ṣe gbọ́.
Ìyá ọwọ́ kan ló sórí rẹ̀.
Kẹ́ take care.
Kí ló fẹ́? Kí ni problem ẹ̀? Kí ló fẹ́?
Mo kọ́ ni pé owó tó wà rẹ̀ tí kèmí pẹ̀lú ẹ̀ káàjọ pín mọ́wọ́.
Ilé ti gbà ó ṣe mo fẹ́ máa jí owó lẹ́yìn madam àbí idiot wá gbé ìwé ẹlẹ́nu fífẹ̀.
Ẹ wo ayé ò ní ṣe rí ẹni tó agbowó kà lásán. Ẹ má bínú jàre. Ẹ ní báyìí ẹjọ́ tèmi màdámù ti sẹ́tù gbogbo yìí. Ó yá. Ẹ̀yin náà ẹ máa wá lọlé. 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 Kí ló ṣẹlẹ̀ sí ẹ?
Màdámù sọ pé kí wá rí àwọn táwọn bá ṣe fún sà.
Màdámù sọ pé kí wọ́n náà wá rí òun. Dúró, irú ọṣẹ wo ló máa fi ń wẹ̀ náà bí mo ṣe ń wẹ̀ yìí?
Ìjọ mi sà.
Èèyà kò ń ṣe ìjọ ẹ̀ bóyá ọṣẹ dúdú tí wọ́n ti pò papọ̀ mọ́ ìmí ewúrẹ́ tí wọ́n gbọ́ máa ń bàjẹ́. Wo bí jẹ́ kí n gbà ẹ́ ní àmọ̀ràn tí o mọ wòrò ṣòkè wọlé síbẹ̀ tó máa ń tọ́ pé ní pápá yìí yóò wá wí. Á fún ẹ ní ọṣẹ àlùbáríkà wàá rò wọn náà wàá lè máa gbà owó gidi. Wọ́n pè owó ń bèrè sí wọn kówó kan ẹ̀. Màmá wa ní kó wá rí òun. Màá tẹ̀ máa rí ẹ, àní kò máa lọ rẹ. Èmi ló wá pátá pàdé lẹ́nu géètì, màá géètì fún ẹ wàá wọlé.
Ọjà mà ní orí wa jẹ́
Kò sí wàhálà.
Ẹ ṣe wọn àjọsọ de owó kékeré wọn fún mi ṣe níjọba fún má fún.
àrọ̀jà mi máa
Ìjẹ̀bú tí bá fún ẹ ní kóòtù rẹ rẹ ẹ̀kẹ́ ẹ máa wúwo ẹ̀ tó jẹ pọ̀pọ̀ fún àbí kí ló jẹ fún ẹ. Wọ́n tètè lọ bá Ìbàdàn nísìnyí kó o yọ àbùsọ̀ rẹ̀ yọ àbùsọ̀ rẹ̀ sílẹ̀ o. Ayé máa.
Ẹni tí ó bá ní tọkọ ṣe ló máa sọ pé ẹrù ìyàwó òun bá òun ò lè kojú ẹ̀. Mo fẹ́ bi ẹ́ ní ìbéèrè méjì
Ní ìbéèrè mi.
torí ọ̀rọ̀ méjèèjì yẹn rú mi lójú, mo dẹ̀ kàn fẹ́ mọ̀ dí. Alákọ̀ọ́kọ́ ni wípé látijọ́ tí mo ti ń gbénu ilé yìí pẹ̀lú ẹbí ọkọ ẹ̀, o ò gbà kí n wọnú yàrá ẹ̀ rí. Èmi àti ọjọ́ ní nǹkan kan papọ̀ rí. Ojoojúmọ́ o dẹ̀ máa claim fún mi pé o love me, o love me. Ó ń ṣe mí bákan. Ẹlẹ́ẹ̀kejì, èkuru tó ń fáwọn èèyàn jẹ ní gbogbo ìgbà, kí ni ìtumọ̀ ẹ̀? Kí ni ìtumọ̀ ẹ̀? Èkuru lénìí, èkuru lọ́la, kí ni ìtumọ̀ ẹ̀? Gbogbo kíní yìí ó máa jẹ́ kí èèyàn máa ní ìtura bákan bákan.
Sànyà, lóòótọ́ ìbéèrè tó bí mi ó right. Ṣùgbọ́n ṣó rí, mo ní sùúrù ni o, títorí ẹ̀ ni kò ṣe tí jẹ́ kí n ti gbà ẹ́ láyè kó bá mi lájọṣepọ̀. Nítorí mi tí fẹ́ lose ìbálé mi fún ẹ. That is why.
Virgin yẹn.
Ẹ virgin bẹ́ẹ̀.
I see.
Ṣé wàá rí ìbéèrè ẹlẹ́ẹ̀kejì? Ṣé rí èkuru tó ń sọ̀rọ̀ nípa ẹ̀? Àdúrà lásán ni mo fi ń ṣe. Ẹ́ kò sí nǹkan kan nídìí èkuru náà. Àbúrò ẹnìkan tó sọ fún ẹ ní pé èkuru tí mò ń gbé wá yẹn nǹkan kan wà níbẹ̀ ní àbí báwo?
Mo ṣe pé nǹkan kan sọ fún mi ò wé nǹkan kan mo kàn wò ní à.
Ọkọ mi, ṣáà ní sùúrù fún mi, ìwọ náà ló ní gbogbo ẹ̀, ṣé ti gbọ́? Ẹ má bínú.
Wo bó tí wo bó ṣe rí gbogbo ọlá tó ní yìí nǹkan kan ò jẹ́ kọ́kọ́ ẹ súnmọ́ ẹ, mo fẹ́ kúrú ṣe sára gbogbo kíní à máa mú fura dání yìí ná. Kò sí wàhálà, ó ti tán.
Ẹ má bínú.
Ẹ bá mi pè ó kí n gbọ́ná ọmọ aláṣọ.
Kí wàá ló máa wá jẹ báyìí?
Anything bá tó fún wa.
Ẹ bá mi pè ó kí n gbọ́ná ọmọ aláṣọ. Ǹjẹ́ ó ti béèrè lọ́wọ́ orí ìpín tó yan? Ǹjẹ́ ó ti béèrè lọ́wọ́ àṣẹ̀dá ohun tó bá wáyé?
Ẹ lẹ́kù fàájì.
Ọ̀rọ̀ ayé ò ní sórí burúkú.
Kò sí wèrè. Àṣẹ ẹ pẹ̀lẹ́.
Ọ̀rọ̀ ayé àbí àjọ ìwà.
Kò sí tí fi ṣèyàn ọtí ní tí ó yí sì fún mi jù láyé yìí ní kí n mu tí yóò bí bíúrì.
Ọmọ ayé kò ní dáa fún yàrá ìyàwó ẹ̀gbọ́n tí lọ́wọ́ mi.
Mo máa ń mú èmi sábà jẹun ọtí ni wọ́n ti fi ṣe mí ogún ni.
Ọ̀mí ní ó ní mi láìkí ọ̀kàlà.
Bọ̀dá ẹ̀ ní àwọn kí ló dé?
Ayé mi má fún la fún. Ọ̀gá ńlá ẹ má jojú ayé. Jẹ́ ká fún ní kọ́ fún.
Ìjẹ́jọ́ ayé jà ẹ̀ má fún kọ̀kọ̀, má fún kọ̀kọ̀ lẹ́bùrúkú làwọn kọlà, má fún kọ̀kọ̀ lẹ́bùrúkú làwọn kọlà o, ẹ̀ má fún kọ̀kọ̀ rárá.
Ìjẹ̀bú má sọ ní ibú jáde ta àbẹ̀wò wèrè báyìí ní ìsìn má jẹ́ kẹ́ni kó rí mi fi o, má jẹ́ kọ́ ọ̀pọ̀lọ tí ò lẹ́yẹ kọ́sẹ́ gírísì ńlá.
Kó ṣe sùúrù ẹ.
Kọlà ni ìjọba bẹ̀rẹ̀ sí ní lu síbi láti fẹ́ kọlà sẹ́kọ̀ọ́ kọlà sí gbójú ẹ̀ kí ló fẹ́ ṣe fún mi.
Tó pé ọdọ lójú.
Orí burúkú ẹ lọ.
Àdéhùn ni ọ̀rọ̀ Ọlọ́run o. Ọlọ́run ọba ń gbọ́, Ìbàdàn nìkan ni mo ti bọ́ ládéhùn. Ìmọ̀ pé Ìjẹ̀bú náà ládéhùn. Ẹ ládéhùn. Ọ̀dà ń jọ tọ́ọ̀sì kù tètè dé. Sọ gbọ́. Kọ́ jẹ́ nọ́mbà wá tí ó gba owó. Sọ gbọ́. Àwọn ìwé ò ní burú o pẹ̀lú àdéhùn tó ṣe tó ṣe mọ́sẹ̀ yìí. Ìbàdàn ní máa ń ṣàdéhùn báyìí títí máa mú ṣe. Gbogbo olùdókòwò lórí ibú.
Torí náà ṣe fàlàyé kẹ̀.
Jẹ̀bú ayé jẹ̀bú wàá bì jẹ̀bú wàá bì jẹ̀bú jẹ̀bú. Olórí burúkú ni ẹ o. Bàbá ńlá olórí burúkú ayé àtọ̀run. Ó yà àwọn ayé ní jókòó síbi látẹ̀kàn. Ayé lè sọ fún ẹ kókò sòwò. Àwa mú sinapu káàkiri kò sówó lọ́wọ́ rẹ̀, wọ́n á kó bìtìbìtì jáde, wọ́n á kó fọ́kànlá.
Mi pé ó kí n gbọ́ná ọmọ aláṣọ, ǹjẹ́ ó ti béèrè lọ́wọ́ orí ìpín tó yan, ǹjẹ́ ó ti béèrè lọ́wọ́ àṣẹdá.
Báwo ni? Kí ló ṣèkejì ẹ tó ń sunkún?
Owó nù ni màá.
Ó sanwó nù pé wá fún mi. Báwo? Wọ́n lọ sanwó nù.
Bẹ́ẹ̀ ni màá.
Báwo ló ṣe ń ṣe?
Ni mo mú yín lọ lọ́wọ́ mi.
Ìyá, ó ti tó ṣáà má sunkún mọ́. Gbà.
Ẹ ṣé máa, ẹ ṣé máa.
Ẹ máa lọ lé ni o, má sunkún mọ́, ṣo ti gbọ́.
Máa ń ṣàwọn nǹkan míì tó máa ń fọ́nù ṣá, ó ò béèrè lólówó bóyá ọjà tó sọnù gan-an, bóyá owó tó sọnù gan-an ju 2,000 lọ, ó kó ₦5,000 fún.
Sáà lè máa lọ báyìí ní ìsìn.
Ìbàdàn já lọ jàre.
Ọgbọ́n kẹ́ òyìn ní ìjẹ́ òkú ni torí ẹni.
Gbogbo àwọn ọmọ tó ń wò yìí má dá ọ̀tún wọn, wọ́n lè àwọn míì máa ń parọ́ o.
Ẹ kí ló wá ń dùn yín nú? Kí ló ń pa yín lẹ́rìn? Ẹ fẹ́ kájọ máa fẹ́ra wa, ṣé ti ṣoríire nìyẹn? Ṣó tó dùnú fún yín ni? Ẹ jọ̀nà, kí ló máa ń ṣẹ̀yìn àgbàlagbà iná tẹ̀kì ní rònú náà? Kí ló máa ń ṣe yín ganan tẹ̀kì ní làákàyè? Áá, ẹ̀yin bàbá, ẹ̀yin tẹ̀ tí ì jẹun kánú, ẹ jọ torí Ọlọ́run, owó wo gan lẹ fẹ́ fi tọ́jú mi?
Ọ̀fọ̀ ni, ọ̀fọ̀ nìkan, ìwọ pa, èmi dírẹ́fà, ọ̀run kan lájọ ń lọ, àní gbé gbogbo tí ń wọnú ilé yìí kájọ mọ̀ mọ̀, tá a bá jọ mọ̀ wàláì Ọlọ́run á ń gbọ́, kò sí tí ó ṣẹlẹ̀.
Kí ló ń ṣe yín? Kí ló mú yín? Ẹ mà gbà mí dùn. Ẹ níyàwó lé ni?
Mo ní.
Ẹ lọ́mọ lé ni?
Mo ní.
Ẹ láwọn fámìlì tó ń gbé bùkátà wa bá yín ni?
Èrò pọ̀, èrò pọ̀.
Ókè, ẹ rí nǹkan fowó yín ṣe àbí? Ẹ wá fẹ́ máa ná dànù àbí? Ẹ fẹ́ máa ṣẹ̀ṣẹ̀kúṣe? Àmọ̀rù yín. Irú yín ló jẹ́ pé tẹ́ ẹ bá délé ẹ máa kanra mọ́ ìyàwó yín. Ìgbà tó jẹ́ pé owó tó yẹ ká ẹ fi tọ́jú fámìlì yín, ẹ máa ti fi ṣòṣì, ẹ máa ti fi ṣèrànù níta. Ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ ti yó, ẹ ti ríṣẹ́ sílé pàbí. Ẹ wọ́n ti ní kẹ́ wá resume sí báńkì àbí?
Rárá o.
Ẹ ti ríṣẹ́ síbòmí àbí?
Kò tiẹ̀ méré.
Àbí? Ẹ mọ̀ wọ̀ọ́rì. Ṣẹ́rí tẹ́ ẹ bá mú ọ̀bà ara yín nínú ilé, èmi ni màá gbàjẹ́ lẹ́nu yín.
Ah, kò méré, èmi ń ṣeré ni.
Èmi ni màá gbàjẹ́ lẹ́nu yín.
Èmi ń ṣeré ni. Ah, kò méré o, lẹ́ni Ọlọ́run méré o, Ọlọ́run ọba ń gbọ́ kò méré. Èmi ń ṣàwàdà ni, èmi ń ṣàwàdà ni.
Irú yìí sí eléyìí.
Àwọn yà á bú
Ṣé wọ́n fi wí oorun ni?
Wọ́n gbélé ìyá ẹ̀ ni. Jẹ́kúnyán lórí ìyá ẹ̀ ni. Wọ́n lọ́jà ìwà ni. Ọ̀gá náà gbogbo lé tí ó lè bá bá ọ wá sọ̀rọ̀ wọn náà sọ̀rọ̀. Kí ló ṣe é? Wọ́n rán ẹ wá ni. Wèrè wà lára ẹ̀ ni.
Kí ló ní mo ṣe ní ìsìn?
Ṣé nọ́mbà?
Dáwà lóhùn.
Tí máa sọ etí ẹ̀, ilẹ̀ kẹ́ máa di double triple ni. Orí àpò màá tó ń bá sọ̀rọ̀ mi báyìí, orí àpò màá tó wà mí báyìí. So òkú máa sọ epo sí ni, ó dà pé lórí burúkú làwọn tó ní ẹ.
Ọ̀gá ńlá, ọ̀gá alágọ̀, ọ̀gá kékeré.
Oh!
Bọ̀dá ojú yín ọyọ bọ̀.
Aláìyá ẹ̀ ló máa sọ wẹ́ẹ́ gbójú mi máa yọ bó orí sórí rè wá sórí burúkú ni. Ọmọ wa ti bá lọ sunkún báyìí sọ̀rọ̀, ayé ẹ̀ ti bàjẹ́ nìyẹn tó bá jábọ́ lójú mi tí mo sunkún.
Ẹ má sunkún o.
Ọlá àìwọ́ péré gan-an kí ló wá ṣe ẹ̀wọ̀n Ìbàdàn yìí náà? Lẹ́kọ̀ọ́ lé. Ọlọ́mọ mú wa, àwọn kì í ṣàtọ̀rìn wa, wọ́n bí wa sẹ́kọ̀ọ́, mo dàgbà sẹ́kọ̀ọ́. Ó dà irú ọmọ Ìjẹ̀bú ìyá ló máa gba wàsó jáde fún wọ̀. Wàá máa fóun ní ₦10,000.
Mugun ni.
Èmi kan mọ̀ pé mugu ni mo mọ̀ pé lórí burúkú ni mo tó ti já. Tó ń gbọ́ kó tẹ́jú bẹ̀rẹ̀ jẹ́ kó gbóhùn àwò. Tó bá da fásí ẹ lórí. Ìmùlẹ̀ ńlá ni o. Ó gbọ́.
Dàgbàsókè ọba ayé.
O ti gbọ́ tó kàrà sọ fún ẹ, wo nọ́mbà lè dáadáa, má padà wá ní mọ́ o.
Kí ló fẹ́ wá ṣe?
Kí ló ń dùn? Ẹ máa fẹ́ yín lọ báyẹn. Máa fẹ́ yín lọ báyẹn. Má wò sí bíbí o.
Ìbàdàn. Ìbàdàn.
Ìjẹ̀bú. Ṣé bí wọ́n ṣe sọ yìí náà ni? Àbí kò ní yí ọ ni? Bẹ́ẹ̀ ti jẹ́rẹ̀ yẹ, àbí wọ́n ti jẹ́nu àbí? Ebi èrè ọ̀pá ọ́. Mo fọlọ́run ọba búra, ebi ní ọ̀pọ̀ ọkú. 10,000. Màá bí
Ẹ̀fílẹ̀ jù lọ. Ọ̀gá wa fi
Sáré kàbàkàbà.
Ẹ madam, ó mà lọ́rọ̀ kan tí mo fẹ́ bá yín sọ. Ṣé rí àwọn workers tá máa ń fún ní èkuru jẹ ní every Thursday? Wọ́n ti ń complain o. Wọ́n ti ń complain láti bí ọ̀sẹ̀ bíi 2 sẹ́yìn. Wọ́n ti ń kùn lórí èkuru tí máa ń fún wọn. Wọ́n ní ẹ pẹ́pẹ́ sí i, àwọn ò mọ nǹkan tí madam fi ń ṣe. Ipe báwo làwọn ṣe máa máa jẹ èkuru ní every Thursday? Pé bóyá ẹ̀ ń lọ àsìkí àwọn ni o, bóyá ẹ̀ ń fọgbọ́n ṣe àṣejẹ fáwọn ni, kíní kan kìnìkan pé mi ò gbọdọ̀ gbé déwájú àwọn mọ́. Ipe ọjọ́ kíjọ́ tí bá ti gbé wá, àwọn ò ní gbà lọ́wọ́ mi, àwọn ò dẹ̀ ní jẹ́.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Gbogbo wọn náà sọ bẹ́ẹ̀.
Ta ló sọ bẹ́ẹ̀ nu wọn?
Gbogbo wọn pátá, àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà sọ bẹ́ẹ̀.
Wọ́n lẹ́kùrú tẹ̀mí ń gbé fáwọn pé mò ń fi ń ṣe nǹkan kan àbí lọkùnrin wọn wá fún mi.
Dákun béèrè lọ́wọ́ orí. Má torí pé wọ́n ń rówó kó lọ dá wọn lé, ó lè má jọ ọ̀nà tiẹ̀ kó má bàa kábàámọ̀ lọ́la. Ẹ bá mi pè ó kí n gbọ́ná ọmọ aláṣọ. Ẹ tún bá mi pè ó kí n gbọ́ná ọmọ aláṣọ.
Ẹgbọ́n, èwo ló sọ nu yín pé èkuru tí mò ń gbé wá fún yín ó ní nǹkan kan tí mo fi ń ṣe pípẹ́ lè jẹ mọ́? Ta ló sọ bẹ́ẹ̀ nu yín?
Olórí ibú tí ó ṣòfò wo lọ sọ fáwọn aláwọ̀ òjò kúrú.
Nínú tó jẹ́ pé mo rà kí ẹ̀ bàjẹ́.
Tẹ́niọlá.
Madam.
Ṣé bá sọ pé láwọn òjò kúrú, ṣé bóun ló ń jẹ yìí?
Nǹkan tó sọ fún mi nìyẹn. Àbí ṣé mò ń parọ́ mọ́ yín ni? Nǹkan tẹ́yìn mẹ́tẹ̀ẹ̀ta sọ fún mi kọ́ nìyẹn pé ẹ̀ ní máa jẹ̀kuru mọ́ lọ́wọ́ mi.
Yóò rárá dáwọ́ lílé ìbáyìí nìsín.
Ẹ wo, èmi ò sọ pé dẹ́rẹ́bà ló sọ bẹ́ẹ̀ o.
Kò ní yí ọ á sinmi. Níjẹ́ òní mo sọ ọ́ dàbí ilé. Ẹ wá àǹtí, orúkọ tèmi ò pọ̀ rárá kí nítorí rẹ̀ sí olóko ọba.
Ẹgbẹ́ ẹnu sọ̀n jáde kẹgbẹ́ ẹnu òṣì ń sọ mọ̀ pé nǹkan tẹ́ sọ ni kò lè parọ́ mọ́ yín ìgbà tẹ́ débìbà ilẹ̀ yìí.
Dúró, ṣé ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ṣe rí pé wèrè lẹ́jọ́? Ṣe rí pé ẹ̀ nọ́mà rárá? Ẹ fẹ́ sọ mí di èèyàn burúkú níwájú màdámà bí? Ẹ fẹ́ sọ mí di onírọ̀ àbí? Ṣé ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta kọ́ lẹ sọ wípé ẹ̀ ní máa jẹ̀kuru ìmọ̀ ni pé màdàmú ń lo ó ń lo àìsíkì yín ni? Àbí ẹ̀ sọ bẹ́ẹ̀ fún mi ni?
Ṣé wàá lè kúrú tẹ̀ ń wò tẹ̀ ń sọ kọ́ńtọ̀kọ̀tàn lórí ẹ̀? Sàárà lásán ni mo máa fi ṣe ní every Thursday. Tẹ bá dẹ̀ wá mọ̀ pé ẹ jẹ, màá máa gbé nǹkan mi lọ fáwọn bẹ́gà. Màá mọ̀ pé àǹfààní ilé mò ń gbé lọ síta nìyẹn.
Ẹ gbé lọ bẹ́gà, ẹ máa gbé wá mo ti táwa wà.
Èèyàn ní kóbokòbo èèyàn.
Ìwọ ni kí ni mo tó mú kan sí. Jíjẹ lẹ́bọ̀.
Ẹ wo madam, kó má dàbá ní gbọ́ ẹ̀kọ́ tó kù, ó máa dájà rẹ̀ ní àárẹ̀ àwọn mẹ́ta. Ẹ jẹ́ kí ẹ̀kọ́ náà kó bẹ̀rẹ̀.
Ẹ̀kọ́ náà jẹ́ kó rí, jẹ́ kó rí.
Ṣé ó sọ fẹ́ pé òun kì í jẹ? Mo mọ̀ pé wọ́n gan ló máa sọ yìí tó jù nínú ọ̀rọ̀ yẹn.
Kí ni torí rẹ̀ gangan ni?
Kí ni torí ẹ̀? Kí lèmi àti ẹ papọ̀ tó ní kí ni torí ẹ̀?
Ẹ sáà máa ń fún abẹ́ tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni ẹ sọ̀hún. Tẹ́niọlá, bàbá mi pín owó ìfún wọn. Àbẹ́ ẹ̀ tún fẹ́ owó náà.
Torí sì lówó gbígbà.
Bàbá mi pín fún wọn.
Ó dà sórí ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ti gbà á. Tó ẹ lè tẹ́wọ́ gba owó àbí? Ìgbà tó gbòkú síwájú ní rẹ̀ ó kù lórí ẹ̀.
Ìpín tó yan, ǹjẹ́ o ti béèrè lọ́wọ́ àṣẹdá?
Ṣẹ̀wà. Ohun tó ń sun ohun yóò dáa ọ̀la, ohun burúkú ni. Ṣẹ̀wà wá nígbà tí ìbúra ta ti jọ ń fẹ́ ara bọ̀ tó dẹ̀ tí wàá ń sun bíbà tí má ti fi dé kí n lẹ̀ wá ní kí n ní sùúrù, kí n ní sùúrù, kí n ní sùúrù. Ọjọ́ òògùn ni mo fẹ́ ní sùúrù dàbà.
Ní sùúrù kò tí ń bá bọ̀, kò tí ì tó kàn án. Ní sùúrù fún un.
Ṣé bàbá yẹn parọ́ fún ẹ? Sùúrù mi ti pin o. Sùúrù mi ti pin, mi ì róorun sùn. Bí 2 hours tó ti sùn ní ohun gan òkun mi kò tiẹ̀ yé mi gan tó mú ìmọ̀kó tó jẹ́ mi ìmọ̀kó tó jókòó jẹ́ kó ohun gan kùn mi. Ṣé wàá fún mi ní kinní? Òun wọn ló sùn, wàláì òun rán ni. Òun rán ni, mo ní sùúrù mọ́. Gbé mi, èmi lè ní jẹ́ mi ní sùúrù mọ́. Ọlọ́run, mi ò ní sùúrù sí i. Ọlọ́run, mi ò ní sùúrù mọ́.
Ọjà làwa náà láyé, ọjà mà nílé ayé jẹ́. Orí wa jẹ́ àrọ̀jà òun náà. Láti rìn já, ká má pasán, ká má padà nù, ká má pòfo.
Ẹ kó ọ̀rọ̀ Olúwa yìí ní àgbà ọlọ́wọ́n bá ẹ lè jẹ̀yà kú, ẹ jẹ̀ gbáǹkú dọ̀jọ́ ààrẹ.
Dúdúdúdú, àdúrà wo ló ṣe ń sìn?
Kó dọ́gba fún mi àbí mi ò gbọ́ ẹ dáadáa. Yànnà náà àdúrà ẹ̀ kó má yẹ kó ń ṣépè fún mi o.
Ẹ ohun tí mò ń gbìyànjú àti tọ́ torí Wàsíù Àyìndé ló sọ bẹ́ẹ̀ pé èèyàn tó bá ní òró wọ́wọ́ ó yẹ kó rí fàtìkù náà tó máa jẹ fún ìgbárùn. Mo rò pé ìgbárùn rẹ̀ ń jẹ lọ́wọ́, ẹ jẹ́ kó dọ̀jọ́ àárẹ̀ yín, ẹ rí mòṣáyé, ẹ ní òwò lọ́wọ́.
Ó ṣe yàn ẹ sórí fẹ̀kàn tẹ́lẹ̀, èmi ti mọ̀ pé màá lówó rẹpẹtẹ, inú ọlá ni Ọlọ́run máa dá mi sí ó lọ.
Ẹ wo, nígbà tí mo sùn ní òru, kò ń ṣe náà tọ́ ni mo sùn. Mo wá rárá kan, mo wá rí tán bẹ̀rẹ̀ sí pariwo sanra yóò tẹ́ àmà àjọ tó ẹgbẹ́ ọbẹ̀ mọ̀ bọ́jẹ̀ owó fowó ṣayé ọbẹ̀ mọ̀ bọ́jẹ̀ lọ́wọ́ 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 lọ́wọ́. Mo jábẹ̀ tí mo ń gbọ́ owó owó nínú ọ̀rọ̀ tí mo mọ̀ pé ayé olówó rẹ̀ wà.
Aláì máa ṣe, aláì máa ṣe.
Ohun tí mo fẹ́ sọ fún yín, ẹ chief, mo fẹ́ sọ fún yín pé ẹ wo, ẹ ṣe òtítọ́ pẹ̀lú màdámù o, ẹ má parọ́ pẹ̀lú màdámù. Ẹ̀gbọ́n tí mo fẹ́ sọ fún yín, nítorí pé ohun tí mo rí hàn, mo rí pé ìgbéràn tó lóun fẹ́ repass kò lè repass rárá, ojú kan ló wà, ó parọ́ síbẹ̀. Tí ẹ tó wá rí ẹ ìjàpá náà, ó dẹrù sẹ́yìn, ó lóun náà fẹ́ gòkè, ẹrù tó wà lẹ́yìn ó jábọ́, òun náà ó jábọ́ wálẹ̀, ẹ rí jábọ́ láéláé.
Wá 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 wá. Ó ní kí n ṣe òótọ́ pẹ̀lú madam.
Èmi mo sọ bẹ́ẹ̀.
Ọgbọ́n máa ń wà ní ọ̀rọ̀ àṣírí nígbà mìíràn.
Ẹ èmi mo sọ fún yín.
Tó kì í ṣàṣírí.
Ẹ mi ò mọ̀.
Ọ̀tún ṣe ọ̀sìn yẹn jẹ́ kí n bẹ wà kankan.
Kò sí wàhálà.
Gbà gbà gbà.
Mi ò bẹ̀rẹ̀ owó lọ́wọ́ yín.
Ẹ mọ̀ kọ́ fún ẹ̀yìn.
Ó sọ ní mọ̀kọ́, ẹ jẹ́ ká kó lóye, kó wá bá wa tú, kó wá bá wa tú, tó bá wa kọjá ọ̀pọ̀ ènìyàn.
Ṣé wọ́n má gbà kéde? Gbàrà mi.
Olórí burúkú ni ẹnì kí ni gbogbo lórí ayé yàrá ẹ̀ rẹ̀ bàjẹ́.
Ẹ yé wọn, ó máa fọ́ dé.
Ẹ filẹ̀, ẹ filẹ̀.
Ẹ ṣí mẹ́jọ.
Ẹ filẹ̀ Ìjẹ̀bú. Olórí burúkú ni yàrá yà ẹ̀. Ṣé o mọ̀ pé olórí burúkú ni wọ́n gbọ̀ngàn fúnra ẹ̀? O ti ṣí ilé ayé wa. Kí ni mo jọ lójú ẹ̀?
Ọ̀gbẹ́ni.
Wo jọ ṣíkìn.
Pèmí jọ ṣíkìn.
Ọ̀gá alájọ chicken.
Ókè. Lójú yàrá yà ẹ̀ mo jọ ṣíkìn.
Wà láyé Èrè mi wálẹ̀ rẹ̀.
Ó sórí rẹ̀.
Èrè mo pè tẹ́lẹ̀ mímọ̀ fún ẹ tí mo yẹ bọ́lá.
Mẹ́ta dákun béèrè lọ́wọ́ orí. Má torí pé wọ́n ń rówó. Kó má dá wálé.
Ọ̀rẹ́, Ó mọ̀ pé owó títà fẹ́ mú ní owó iṣẹ́ tá a ṣẹ̀ gbà ni, and then the only problem tí ká máa ní tá a bá ti gbaṣẹ́ ni pé ká fowó mọ títán, ká má lọ ṣiṣẹ́ yẹn. Mi ní fẹ́ kí lè rí bẹ́ẹ̀ lọ́tẹ̀ yìí.
Àmọ́ máa padà sẹ́yìn sórí iṣẹ́ ilé yìí, ó ti already bọ́ sí i.
Sure.
But àwọn tí ó yẹ, àwọn tó tọ́ sí tó yẹ ká fún níbẹ̀ ni kò jẹ́ ká fún, kó má lọ tún gbèsè ẹ dé.
Okay, nǹkan tó ṣẹlẹ̀ ni pé bíi 4 weeks ago mo ń feel feverish. Ṣùgbọ́n tí ó wá di bíi last week, mo wá lọ run test ní hospital wa, since tó ń pé òun náà ń pé nurse ni mí. So ìgbà tí result test yẹn máa jáde, wọ́n sọ pé mo wà 4 weeks pregnant.
Ṣẹwà olóyún?
Mo lóyún, mo lóyún.
Olóyún? Ṣé pepper soup wà?
Ó wà.
Àbí?
Kò ń ṣe pé kò wù mí jẹ, ṣùgbọ́n ó sọ̀rọ̀ sí nǹkan tí mo sọ fún yìí.
Kí ló tún fẹ́ kí n tún sọ? Ó jẹ́ kó ti yí ẹ. Kí ló fẹ́ kí n tún sọ ju pé inú mi ń dùn lọ? Inú mi dùn gan gidi pàápàá ni. Màá ti ń pariwo. Ok, lọ́gbọ́ra.
Ọ̀ṣọ́ àǹtí ẹjọ́, ṣe rí pepper soup yẹn, ṣó pé bíi two plates?
Bí ẹ fẹ́ ju two plates lọ, ó wà.
Ok, ẹjọ́, bá wọn ṣe two plates àti bẹ́ẹ̀.
Tí wọn náà bá dé wá wò dáadáa, wàá rí pé ọ̀rọ̀ ta sọ ìgbà pé ìgbà ìkọ́ni àti sọ.
Mi ò lè ní sùúrù mọ́ mi pé kò délé mi.
Mẹ́ta dákun béèrè lọ́wọ́ orí. Má torí pé wọ́n ń rówó.
Àṣírọ́ ló pa fún mi láti jọ yìí. Ó ń wò ó bá wò ó. Kó mọ nǹkan tó ṣe ó yìí máa gbọ́. Kó sì bọ́ta ó yá. Kí lẹ tún dúró ṣe?
Màdámù
Ẹ lé bọ́ta, ẹ gbé kúrò nínú kọ́mpánì.
Ẹ ní sùúrù jàre, nǹkan tó ṣẹlẹ̀ láàrin mi àti madam kò kàn yín.
Ìjọ tí wọ́n kọ́kọ́ mọ ẹ̀dẹ́, mo sọ fún ẹ pé ìwọ ọ̀rìn ẹ̀rú tí wọ́n mú dé, ìwọ náà ti ṣe bí ọba oníṣìí ọwọ́ ti bá eré tì. Ó yá, má jẹ́ kí n fọwọ́ ara mi pa ẹ̀ o.
Ẹ mo ní kò gbẹ́yàn bọ́ ẹgbẹ́ bọ́ síta.
Ẹ má jẹ́ kó yín kọ́ mi o. Ẹ ní sùúrù náà.
Tí mo bá bú ẹrí àbájá.
Láti lọ máa gbé Ọlọ́run.
Bí mo jẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀. Bẹ́ẹ̀ kò sí gẹ̀ẹ́sì fún ààrẹ tó o dẹ̀ pàdé. Kó lè mọ̀ pé mo jẹ́ kó sí gẹ̀ẹ́sì fún ààrẹ. Jẹ́ kó sí gẹ̀ẹ́sì fún ààrẹ.
Tó bá ní nǹkan tí wèrè ṣe fún mi, ò ní bìlì. Ó ti níyàwó kan lé, ó dẹ̀ ti bímọ mẹ́ta. Tó owó ọwọ́ mi ló ń gbà, òun ló fi ń tọ́jú àwọn ọmọ ẹ̀ àti ìyàwó ẹ̀. Ẹ́ ìwọ náà imagine.
Ìyá ọkùnrin sọ̀yà.
Wo bó ṣe yà mí, bó ṣe yà lẹ́nu náà ló yé mi náà lẹ́nu.
Ó dì máa ṣe bẹ́ẹ̀ ní pé ẹ̀yin nìkan ni wọ́n lọ́ọ̀bù ní gbogbo ayé.
Àbúrò rí.
Wọ́n máa gbé yín káàkiri, wọn ò ní jẹ́ kárí yín bá sọ, wọ́n máa tẹ̀lé yín káàkiri.
Owó mi ló lọ, ó dẹ̀ ti tán sí, àṣírí ẹ̀ ti tú.
Ìtúrú madam, báwo lẹ̀yin ṣe mọ̀?
Olóṣù. Kí ni? Ṣebí fóònù ẹ̀ ni? Ó wà ní yàrá ẹ̀ ní fóònù ẹ̀ dẹ̀ ẹ̀ message wọlé sórí fóònù ẹ̀. Ó ní mo bá ka o, ìyàwó ẹ̀ ló sọ síta pé owó school àwọn ọmọ ti tán, kíní kan gbogbo owó tèmi tó ń gbà, àwọn ọmọ ẹ̀ ló fi sanwó school fún.
Pé èmi ni màdámù máa
Olóṣù wá bí báyìí, ẹ̀ máa arákùnrin yẹn bí báyìí mọ́ o, tí bá rí báyìí iṣẹ́ ti tán lọ́wọ́ yìí.
Ẹ màdámù, ọwọ́ kan ní sànyà òun fún ara rẹ̀ náà, ó ti jápa, ó sáré bọ́ sẹ́rùn géètì ní ọwọ́ kan yìí. Ẹ màdámù, mo kàn ní kí wọ́n ṣàlàyé fún yín. Tí ẹ bá rí gbogbo ohun tí sọ̀yà tó ń ṣe fún yín nínú rẹ̀, tí ẹ wá rò pé bóyá kò àyè yọ rẹ̀, èmi náà ṣe tán tí màá mọ̀ ṣe ògbẹ́.
Wàá ṣe kí ni? Iṣẹ́ tí sọ̀yà ń ṣe fún madam kò fẹ́ lọ máa ṣe. So bóyá ìwà yìí ìwọ lúdọ̀ tí olóorun jàtìjàtì tó tí madam bá làálẹ̀ wàá rí bọ̀.
Ẹ wò mí kí ẹ wọ ọmọ, ẹ wo sara mi kí òwò ẹ̀rìn, ọmọ tòun ká, ọmọ pọ̀ lẹ́yìn, ọmọ kù sẹ́yìn, ọmọ kù síkù, ọmọ tó pọ̀ lábẹ́. Gbogbo ẹ̀rọ sọ̀rọ̀ àǹtí mi bí mo ti ṣe wáyé.
Ayé ẹ̀ ti bàjẹ́.
Àlá màmí.
Ayé ẹ̀ ti bàjẹ́. Ẹ jẹ́ ẹgbẹ́ náà ṣí lọ́jà rẹ, irú ròǹbòrò. Ayé ẹ̀yin ọkùnrin kúkú ti bàjẹ́ generally, gbogbo yín nǹkan kan náà kan ni ẹ wúlò, ẹ wúlò rárá bẹ́ẹ̀ yẹn.
Ìlòdè mọ́kà wà kú kankan náà mọ́kà wà kakọ̀
Wo tó bá jẹ́ bàbá owó sọ̀rọ̀ sí bá sọ̀rọ̀ sí èkó.
Ẹ ti gbára yé mi ní kí lè fẹ́ kí n ṣe kankan tó wà lẹ́sìn.
Mo mọ̀ pé ó lọ́pọlọ. Nítorí tèmi kan bá ní personal problem, ìwọ ni máa fi ń lọ, mi ò kí ń fi lọ wọn. Bó ti jẹ́ pọ̀ rẹ̀ ní gbogbo wa láti kékeré, mi ń fi lọ wọn. Ó bì báyìí. Ọmọ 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 gangan ní future yẹn. Ó wà ní títorí pé orí owó èló ní owó. Ọmọ yìí lórí ẹ̀ tó sọ pé òun fẹ́ fẹ́, ó lè dọ̀là kó change mind ẹ̀, níbo ló fẹ́ fojú sí tó dẹ̀ máa ti pọ̀ ọmọ ọlọ́mọ. Wo bí báyìí, má ṣèranù pẹ̀lú láìfọ ẹ o, má gbọ́ nǹkan táwọn sọ. Àmọ́ wọn, ìwọ náà mọ̀ jígólò ló ń ṣe, wọ́n fẹ́ máa fọwọ́ jígólò wé ẹ́ ọ̀ lówó wọn ò kọjá ibi tó wà, owó tó bá rí aṣọ lọ́ fi ń rà, fine boy lọ́ fi ń ṣe káwọn ìyá àdúgbò, àwọn sisi àdúgbò kọ́kọ́ bá lè máa pè wọ́n, kọ́ bá lè máa gbọ́.
Wo wo wo, báwo bá jọ̀rọ̀ ẹni tí yóò bá kọ́ mi, ọmọ àlè ló ń tàn. Tó o ti gbàgbé pé lady yẹn sọ pé òun lè fẹ́ tó bá ti bímọ rí? Má jẹ́ kó ba life ẹ jẹ́, má jẹ́ kó destroy life ẹ.
Olówó ò lè fẹ́ tó bá ti bímọ.
Wo
Ìfẹ́ oní condition lọ.
wo
Ìfẹ́ condition ni.
wo,
Ìfẹ́ condition ni ọ̀rẹ́ mi wo bí. Má gbọ́ tiẹ̀ o, má gbọ́ tiẹ̀ o.
tèmi ní kò gbọ́, tèmi ní kò ó láti ba oyún yẹn jẹ́ ni.
Oyún wèrè wo lọ́gbà?
Wọ́n á lówó, wọ́n á lówó, dàbí ṣe dà lọ́fẹ̀ẹ́ sọ ẹ́ dà.
Oyún kí ni? Wọ́n tó ń búyọ̀ ọ̀rẹ́ mi wo bí báyìí. Má yẹ kí wọ́n lé Ìmọ̀ àgbàlagbà ni kí ni?
Àpò aláǹgbá ni. Ba oyún yẹn jẹ́, kò tí ì sórí ilé, Kò ì sórí ilé bó ṣe wà.
Ní kí ni? Báyọ̀ ló ṣe. Má jẹ́ kó dẹ̀ lọ́pọlọ rú. Ọpọlọ ẹ pé mo mọ̀ ẹ́.
Ẹ wò ó, parí mi, parí mi, ba oyún yẹn jẹ́ kó o wà ní òun.
Bá mi pé ó
Parí èmi.
ọmọ aláṣọ. Ẹ bá mi pé ó kí n gbọ́ná.
Láti company Èyíòwáwí Nigeria Limited. So wọ́n jẹ́ kó máa yé wa pé wọ́n ti approve TV yẹn.
Èló la fẹ́ san fún wa gbogbo?
25 billion.
₦25 million.
Yes.
Ìyẹn náà dáa. Ó mọ̀ nǹkan tó máa ṣe fún mi sìn.
Okay.
Ìwọ náà ló máa bá mi lọ sí company yẹn.
Okay.
So tó bá ti débẹ̀, kó ṣe gbogbo nǹkan tó yẹ kó ṣe.
Okay.
Kó gbà á, ṣó ti gbọ́?
Okay. Tó dẹ̀ mo ṣe wá, ẹ ṣé madam.
Bye bye.
Tí bá ti lọ káàkiri ẹ̀, màá get back sí ẹ ṣeun gan.
Èkó ètè bá bọ̀. Okay. Dàbọ̀.
Daddy, ó dàbọ̀ sir. Yes sir.
Ah, àbúrò yìí ni àtòrúra. Ah, Kẹ́yẹ. Ó dẹ̀ ní surprise kan tí mo fẹ́ ṣe fún ẹ tẹ́lẹ̀ o.
Ah, wo dáa fi yẹn sílẹ̀ náà first.
Ṣé kò sí ta sí fún ṣá?
Ah, kò sí sáà. Ọkọ mi lélẹ̀. Kẹ́yẹ lórúkọ ẹ̀. Ṣé ẹ̀rí nǹkan tí mo ṣe mú wá sí ìgbà ni pé mo fẹ́ jẹ́ kẹ́ bá mi change property mi sí orúkọ ẹ̀. Mo fẹ́ jẹ́ kí gbogbo ẹ̀ wà ní ìkíra ẹ̀.
Ní pé gbogbo property tẹ ní pátápátá, so ẹ fẹ́ change ẹ̀ sí ti ọkọ yín.
Bẹ́ẹ̀ni, mo fẹ́ change ẹ̀ sí orúkọ. Bẹ́ẹ̀ni.
Ṣé kò sí ṣá?
Ẹ kò sí kankan sá. Ṣé mo pé àwọn Yorùbá náà ló sọ pé ọkọ òun ni olówó orí aya. That is, obìnrin tó bá dẹ̀ fẹ́ pẹ́ nílé ọkọ, ó gbọ́dọ̀ gbọ́rọ̀ sọ́kọ lẹ́nu. So that's why mo fẹ́ kó gbogbo property mi sí ìkíra ẹ̀ kó máa bá mi tọ́jú ẹ̀ so that màá lè gbọ́rọ̀ sí lẹ́nu.
Excuse me, bóyá ẹ jẹ́ ká.
Ah, ẹ má worry, ẹ má worry. Mo ti mọ̀ nǹkan tó fẹ́ rí mi Ṣùgbọ́n ẹ má worry, kò sí kankan. Ọkọ mi ẹ ṣe wọ̀n lólówó orí mi, nǹkan tí bá ní òun náà ló ní bí àṣà fún mi fẹ́ wé àwọn kìnìún yẹn.
Well, tó bá jẹ́ bẹ́ẹ̀ ṣe fẹ́ nìyẹn, kò sí wàhálà, iṣẹ́ wa ni, owó wa ni, àní iṣẹ́ mi. Ju pé kí wọ́n gbé àwọn iṣẹ́ wa fún wa ká dẹ̀ ṣe fún ẹni tó nídìí iṣẹ́ yẹn bó bá ṣe fẹ́. Ìgbà tẹ́ ní bẹ́ẹ̀ ṣe fẹ́ nìyẹn, well, à á ṣe.
Ẹ̀jẹ̀ ń bẹ̀rù. Ó ń bà yín lẹ́rù. Ìyàwó mi ni. Nǹkan tó wù mí ló fẹ́ ni. Ó kàn ń sọ fún mi bí òwe bí òwe ni, ṣùgbọ́n kò sọ fún mi pé èmi gangan ló kàn. Ẹ rò pé àwọn àgbàlagbà gbọ́ òwe kan. Wọ́n ní ẹni tó lẹ́rù. Èmi náà ló lẹ́rù. Èmi ni mo ní nà. Obìnrin tó bá dẹ̀ ń ṣe báyìí, obìnrin tó fẹ́ gbọ́ tọkọ ni. Ó wò pé gbogbo nǹkan ló yẹ kó wà lábẹ́ ọkọ òun, ló fẹ́ kí nǹkan rẹ̀ fún mi. Àbí?
But nǹkan kan tí ẹ máa try láti ṣe fún mi pé tó bá di ọ̀la, let's say by this time lọ́la, kẹ́ yọjú sí ọ́fíìsì mi. So gbogbo any necessary documents màá ti ṣe in perfect. So kẹ́yìn kan ṣe kí ni kẹ́ bá sign sí. So ẹ ṣé gan.
Ẹ bá mi pé ó kí n gbọ́ná ọmọ aláṣọ.
Ẹ dàrá ìfẹ́ mi tó bá ti di ẹ̀ máa pọ̀. Wọ́n lè wá sáà.
Ẹ bá mi pé ó kí n gbọ́ná ọmọ aláṣọ.
Hello.
Ǹjẹ́ ó ti béèrè lọ́wọ́ orí ìpín tó yan? Ǹjẹ́ ó ti béèrè lọ́wọ́ àṣẹ̀dá ohun tó bá wáyé?
Ẹyẹ ẹyẹ, kí ló wá ń wò káàkiri gbogbo nílé?
No, mo gbọ́dọ̀ wò dáadáa náà.
Ẹ tún bá mi pè ó kí n gbọ́ná ọmọ
Bóyá àkọ́kọ́ wà tó fi ń pamọ́ fún mi nínú yàrá yìí tí ò fi jẹ́ kí
Kò sí kankan.
n wọlé.
Ẹyẹ, ó tẹ̀ mọ̀ pé ibi tó ń lọ nìyẹn. Ó mọ̀ pé nígbà tó ń sọ yìí, ẹ̀rù sì ń bà mí gbà yẹn, mi ò tí mọ orí èèyàn tó jẹ́ ni. But nísìnyí tí mo ti farabalẹ̀, tí mo ti rí pé ìfẹ́ òtítọ́ ló ní sí mi, pé o ò fi nǹkan kan hide sí mi.
Ok, nǹkan tó fi ń yé mi nísìnyí ni pé ìgbà yẹn mo wà lórí ìdánwò lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Ṣé mo lè ti pass nísìnyí ṣá? Ìyẹn ò le. Ṣùgbọ́n nǹkan kan ni pé inú mi dùn pé ó mú mi kọ́ ìgbà ilé mi. Èmi náà mo mọ̀ pé nǹkan kì í síbí o. Alákọ̀ọ́kọ́ ni pé owó. Ọmọ ilẹ̀ ń ṣe ọmọ fún ni mo fẹ́. Mo fẹ́ kó jẹ́ ìbejì méjì. Àbí kí ló fi kí ẹ náà kó wáyé. Títí ẹ̀rí nígbà tá a fẹ́ wọlé lẹ́ẹ̀kan yẹn. Mo máa rò pé tí n bá ti wọlé mo máa sọ ọkàn fún ẹ.
kó má bàa
Kí nìyẹn?
Mo fẹ́ kó díjú ẹ̀ náà kí n tó sọ.
kábàámọ̀ lọ́la.
22 mi.
Ẹ bá mi pè ó kí n gbọ́ná ọmọ aláṣọ. Ẹ tún bá mi pè ó kí n gbọ́ná ọmọ aláṣọ. Ǹjẹ́ ó ti béèrè lọ́wọ́ orí ìpín tó yan?
Àǹtí, mo ti mú wọn mọ gbogbo ilé káàkiri àtàwọn nǹkan tọ́lọ́run bá jogún fún yín.
Ǹjẹ́ ó ti béèrè lọ́wọ́ àṣẹ̀dá?
Tí ẹ bá rí nǹkan kan tí wọ́n ṣe tọ́yà lẹ́nu kọjá pé ńgbà tí a débi omi ìtẹ́ ṣe sáàrin ilé. Pàtàkì adébẹ̀ wọ́n lè mo ní kí ló dé màmá bẹ́ẹ̀ ṣe gbogbo arábìnrin lọ́wọ́ wọn. Ìgbà tó wáyé àwọn aríbi bí tá a páàkì àwọn ọkọ̀ ńlá ńlá àti bí sí. Wọ́n kàn tún ṣe wọ́n wà ń bọ́kàn mi sọ̀rọ̀ pé ọ̀dà bẹ́ẹ̀ pé màmá yìí ti ròyìn pin. Èmi wá rò pé akílódé tí màmá wà ń ṣe ha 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 tọ́pápá díẹ̀ lọ́ba ha báwọn ẹ̀yìn ọ̀bọ̀ lẹ́nu díẹ̀ ni. Mi fẹ́ máa lọ ilé.
Ẹgbọ́n mọ́ mi, wọ́n sọ pé gbogbo ibi tó ń mú yín dé ẹ̀kan ṣe kí ló dé?
Ó yà mí lẹ́nu ni, báwo ló ṣe ṣe é?
Má pẹ́ dé lọ́la o.
Ń pẹ́.
Kí ló dé?
Ẹ̀yin ò gbé ọ̀wọ́ àwọn Yorùbá ni.
Báwo la ṣe pa?
Tí wọ́n sọ wípé àgbàtọ́ jàjẹ́ ìwẹ̀yìn ní òrùgbẹ́ ìdílé.
Kí ni ìtumọ̀ òwe yẹn?
Ó ní ìtumọ̀ ńlẹ̀ Yorùbá, mọ́ ń lọ lé.
Ok, ó ti yé mi, màá fún ẹ méjèèjì pọ̀ lọ́la.
Màá pẹ́ lọ́la.
Níbo lẹ́ ń lọ?
Ń lọ ibì kankan, ẹ mọ̀ pé alẹ́ òní Sátidé mọ́júmọ́ èmi àti Arílí á kọlura wa, a gbọ́dọ̀ fara wa lẹ́nu tí gbogbo ẹnu wọ́n mọ̀ ṣèyẹ.
Ṣé torí ẹ̀ lẹ ṣe wá ní tètè dé lọ́la?
Ṣùgbọ́n làwọn wà fi sùn tí màá tún wá jí, màá tún wà làṣàlátù.
Kí aago mélòó gbogbo lẹ wá fẹ́ dé lọ́la báyìí o?
Yóò tó bí aago 12.
Ẹ ṣáà máa lọ kẹ́ má pẹ́ dé, ṣẹ gbọ́?
Wíwí àwa náà ta jẹ́.
Mọ́mì, mọ́mì, ẹ wá wò.
Mo wo tọ́lá ò ṣe ni.
Mọ́mì, ẹ dẹ̀ ṣẹ̀ mí o.
Kí ni mo ṣe fún
Ẹ mọ àṣírí nǹkan tí mo lè fi jẹ́ èèyàn, ẹ dẹ̀ fi pọ́n mi lójú.
ẹ? Mo fi pọ́n ẹ lójú nínú mo jẹ́ ọ̀la ẹ̀.
Ẹ rántí alẹ́ ọjọ́ kan.
Kí lorúkọ tiẹ̀? Oyin.
Ọmọ ẹ̀gbọ́n mi tó ṣaláìsí ń jọ́ sí nìyẹn tí mo gbà sọ̀rọ̀ láti kékeré. Àgbà ti dé ẹ̀ mọ́mọ́.
Oyin. Ẹ wo Oyinlọlá, ẹ mọ fún un láyè náà. Wo ìwọ náà, ẹ ọ tẹ̀lé.
Kí ló dé ṣé kò
Wo ìyá Tóyìn, jẹ́ nǹkan fún wọn. Tóyí ọmọ tó jókòó yìí, olóògùn ọmọ ni o. Wá gbọ́ o, torí ẹrù kẹ́rù kò gbọ́dọ̀ kún orí ọmọdé yìí mọ́.
ìyẹn oyin?
Bẹ́ẹ̀ ni kò gbọ́dọ̀ gbé ẹrù ka ẹlẹ́dàá rẹ̀.
Ẹ jẹ́ kó wà nílé, kó má kiri ọjà mọ́ gbà yẹn. Torí sọ lẹ́nu àwọn aráàlú. Ẹgbẹ́ ìbò síta báyìí fún kó máa tajà yẹn bẹ́ẹ̀. Ojú gan lè máa tó ohun tó bá pa ẹ́ lè máa rí.
Kàfílà, ẹ lè bá mi sọ yẹn kí n gbọ́. Kò sí nǹkan tẹ́ lè sọ lórí kó má kiri yẹn kí n gbà láyé. Ó máa máa kiri ni. Kí ló mú lẹ́sẹ̀ nídàá yìí? Ọmọ tí mo ti ń tọ́jú láti kékeré. Wọlé bóyá sọ fún ẹ.
Ọmọ ẹ má wọrí jàre à. Ẹ má wọrí, má kúnlẹ̀ fún mi mọ́ mi. Mo ti gbàgbé ẹ̀ṣẹ̀ ti gbọ́. Tóyìn ńkọ́?
Tóyìn wà.
Ìyá àgbà náà ńkọ́?
Ìyá àgbà. Ìyá àgbà ló dárúkọ bẹ́ẹ̀. Ìyá àgbà tí ìyá àgbà bá ń ra kòrò ti dọ̀rùn ti pẹ́.
Ìyá àgbà kú. Mi ò dẹ̀ gbọ́ kankan.
Ó ti kú gan, á ti ṣòkú.
Ọjà làwa náà láyé.
Rúmi.
Orí wa rọjà òun náà.
Kẹ́yẹ. Mo ní kó lọ jẹ́wọ́.
Ọjà làwa náà láyé. Nílé ayé jẹ́. Orí wa jẹ́ àrọ̀jà.
Lọ jẹ́wọ́ fún àwọn òbí mi.
Ìjọ ẹ máa le díẹ̀ fún mi láti ṣe.
Mo ní kó lọ jẹ́wọ́. Lọ jẹ́wọ́. Lọ jẹ́wọ́. Lọ jẹ́wọ́.
Mo gbé. Àfọwọ́fà nílé báyìí wọ̀ lọ.
Ẹ bá mi pè ó kí n gbọ́ná.
Mo jẹ́ kí n kọjá kí n máa bá tèmi lọ.
Ọmọ aláṣọ.
Ọ̀nà òsín bíbá ìfẹ́ láti gbà. Sórí ọmọkùnrin tí ò ń fẹ́ lọ́wọ́lọ́wọ́ yìí, ọkọ mi ni.
Ọmọ aláṣọ.
Ẹ sọ pé ọkọ yín lẹni tí mò ń fẹ́ ní ẹ mo ti gbọ́.
Bẹ́ẹ̀ni.
Ó lè jẹ́ kí n kọjá kí n máa lọ.
Kò sí ọ̀nà fún ẹ láti gbà bíbá gbà bí wọn.
Lọ́wọ́ àṣẹ̀dá.
Sẹ́yìn náà ń gbádùn báwa náà ṣe ń gbádùn bí tọ̀dọ̀ wa.
Mo gbádùn gan bíbá yìí o. Ṣé wàá rí ìgbádùn méjì mo gbádùn bíbá yìí.
Irọ́ o.
Tó bá ti fún mi lówó pé kí n lọ rájẹ fájá báyìí, èmi àtàjà lájọ jẹ́ o.
Òye tí gbà tó dé gògóńgò rẹ bí sùkú àgbàdo ni. Ṣùgbọ́n kí n tó lọ kó rí mi.
Ẹ bá mi arrange gbogbo àwọn documents, ẹ bá mi prepare ó ready because very soon máa tó padà.
Ṣẹ́rí madam. Ẹ need láti káyà sókè lórí iṣẹ́ tí fẹ́ ṣe fún yín. Iṣẹ́ mi máa ń ṣe easily and perfect ni. At least madam tó mú mi wá sí ọ̀dọ̀ yín, ó mọ bí ṣe máa ń ṣiṣẹ́ mi, mi fi iṣẹ́ mi jáfara rárá, kò yé yín. So ẹ fọkàn balẹ̀, máa bá yín ṣiṣẹ́ yín tó máa wà òkè.
Ok, kò tẹ̀ sí wàhálà nù. Torí ọ̀rẹ́ mi tẹ̀ ń wò yìí, Oyíndàmọ́lá, ó jẹ́ èèyàn tí mo trust gan. Nǹkan tó dẹ̀ mú mi tí mo fi trust ọ̀rẹ́ mi Oyíndàmọ́lá, mo ní láti trust yín.
Ẹ wo lọ́ọ̀yà, ẹ má dà á lóhùn. Ṣé bí mo ti sọ fún ẹ tẹ́lẹ̀ pípé lọ́ọ̀yà mi ni wọ́n dẹ̀ dá, ó dẹ̀ tún question wọn. Àní kí wọ́n sọ pé ó trust mi, ṣé ó trust mi ló tún question wọn.
Ọ̀rẹ́ mi ẹ gbọ́dọ̀ má wà ní láti ṣe bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí ara yín. Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ojú ẹ̀ dán. Kẹ́yẹ ń tọ́jú ẹ o. Bá mi tọ́jú kẹ́yẹ o. Ọlẹ́ ẹ̀ tí hàn lára ẹ̀ sìn yìí o. Bá mi tọ́jú ẹ o.
Mo ń tọ́jú ẹ̀. Wọ́n ló mọ̀.
Ẹ tún bá mi pè ó kí n gbọ́ná. Ọmọ aláṣọ.
Oyin, kí ló dé?
Kò sí kankan.
Ọ̀rẹ́ sọ pé kò sí nǹkan kan. Sáré ta jí báyọ̀ ní kò sí nǹkan. Kí ló ṣẹlẹ̀ gangan?
Ẹ bá mi pè ó kí n gbọ́ná. Ọmọ aláṣọ. Ẹ bá mi pè ó kí n gbọ́ná. Ọmọ aláṣọ.
Àti ké súrátù Yásìn pẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run. Àti ké sáwákà àti ké mólíkù fún yín. Nínú ìṣípayá tọ́lọ́run wá fi hàn wá. Ṣé rí gbogbo ẹ̀dákẹ́dá kan tó bá ti ń lè lálàá wípé òun rí òkú lójúran, àlá yẹn ó jẹ́ nǹkan tí ò dáa. Gbogbo àlá tẹ̀ ńlá yẹn òkú lẹ̀ ń rí lójúran o.
Àfà.
Now.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kọ̀rọ̀ yín yé mi dáadáa. Ẹ sọ wípé àlá tí mo sọ fún yín pé mo máa ń lá yẹn, wípé òkú ni mo máa ń rí.
Wàláhì tàláhì súnmọ́bí láhì làzí láhùwà.
Ajáwa oyin, baálé yín kọ́?
Ah, ó wà nílé, ó máa tó join wá ń sìn.
Pé baálé yín wà nulẹ̀? Àtọ Alhamdulillah.
Afa wa kẹ́ ẹ ń bẹ́ ní látàárọ̀ ẹ̀ yọjú sí wa.
Àfa kẹyẹ.
Ẹ àfà, ẹ má bínú sí mi. Iṣẹ́ ẹ̀ náà ni mo lọ ṣe. Ó pẹ́ kí n tó wọlé àná. Sọ fún pé anybody tó bá fẹ́ rí mi lénìí, mo máa tó nǹkan mi wá. Ọlá pé tó pé àwọn aláàfáà kan máa ṣàdúrà fún un lẹ́nu. Òun jẹ́ kí n jáde.
Ọlọ́run gbà fún wa. Iṣẹ́ náà tẹ́ lọ ṣe kò ní bàjẹ́.
Allahumma amin.
Ọlọ́run ti foyin sí ayé yín, ó ti foyin sílé yín, oyin náà ò sì ní kúrò ńbẹ̀.
Allahumma amin.
Oyin á dùn kò ní kúrò nílé yín.
Allahumma amin.
Torí èyí tó ń ṣẹlẹ̀ yìí àfọwọ́fà ni, ó sì lè ba nǹkan tó dáa jẹ́. Ẹ̀yin lẹ́sìn lọ gbá fọwọ́fà ń wálẹ̀. Afẹ́kẹ́ nà ń bẹ́ fáwọn àfa ká lè bá yín fàdúrà tọ̀, torí àdúrà ló jòun gbogbo lọ.
Ṣé ẹ gbọ́dọ̀ sá? Ẹ wo, ẹ wo, ẹ wo. Tẹ bá nídìí kankan kan, kò yé yín. Tẹ bá sọ fún ìyàwó mi máa fún yín. Àṣé ni mo ti ń fún yín kan ni?
Àwọn àfáà mi ni má sọ̀rọ̀ bẹ́ẹ̀ fún mi.
No, wọn náà gbọ́ kan tó ń sọ.
Àfa Dáúdà.
Náà.
Tí àfa kẹyẹ ò bá gba nǹkan tá à ń sọ, ẹlẹ́rìí ni Al-Qur'an Karim. Ẹnìkan ò jẹ́ ẹnikẹ́ni tó bá ti gbé dání báyìí kó gbà pé òun ti gbó títọ́ dání. Ẹ gbé fún wọn.
Àfa wa, gbogbo ohun tá à ń sọ yìí tó bá dá yín lójú bẹ́ẹ̀ ní kínníkínní kan lódò kò yín tó jẹ́ àṣírí sí nǹkan tó ń bẹ lẹ́yìn, ẹ gbà Al-Qur'an ní kẹ́ fi ṣẹ̀rí.
Kẹ́yẹ, ó dẹ̀ gba Kùránì lọ́wọ́ àwọn àfáà. Tó bá yẹ pé òun mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé yìí, ẹ ṣe bó ṣáà máa ń búra fún mi. Àbí kí ló wá wà nù kó o fi Kùránì búra? Ṣe bó plain àbí?
Ẹ rí, mo ṣe rí pé ẹ gbádùn. Nítorí kan wá bá mi bẹ́ẹ̀ ni kí n kọ́ ọmọ yàrá ṣe fún yín, mi ní kẹ́ ní sùúrù owó tí ì sí lọ́wọ́ mi. Ẹ yẹ fẹ́ gbọ́ gbogbo àrékérekè tẹ bá fi wọlé sí lára, ẹ sọ fún yín kò lè possible. Láyé láyé kò lè ṣeé ṣe. Mi ò ní fún yín láyè. Wo bí máa ká wọlé wá fún ilé mọ́. Ẹ sọ fún yín.
A wá bí nítorí owó yín o, ebi ò pa wá, iṣẹ́ tí Ọlọ́run rán wa là ń ṣe. Gbogbo ohun tẹ́ bá mọ̀ ẹ sọ, tẹ́ bá sọ lẹ́rọ̀ ẹ sọ lẹ́rìí. Níbi tá a wà yìí, á bẹ̀ lọ́wọ́ bá fún yín nìsín. Ẹ sọ kọjá bí tẹ́ ẹ mọ̀. Ẹ sọ nǹkan tẹ́ rí.
Àfa Dáúdà, ó dàbí ẹni pé àfa kẹyẹ kò ti ṣetán láti sọ gbogbo ohun tó bá mà nídìí ọ̀rọ̀ yìí.
Náà.
Insha Allah bi kudrati, insha Allah. Insha Allah, insha Allah.
Ẹ wò oyin àfà. Tó bá sì torúkọ Ọlọ́run tó fi kọ́ mi lọ́rùn àti pé Àlùkùránì tó fi gbélé mi lọ́wọ́ ló fẹ́ jẹ́ kí n sọ̀rọ̀. Nǹkan yìí ti ń dààmú mi láti bí oṣù bíi 2 sísìn. Kó ló lè ṣẹlẹ̀ yìí o, oyin ló dá gbogbo ẹ lẹ́ o.
Ah, èmi ni mo fà á, kí ni mo fi fà á? Ṣé mi kì í tọ́jú ẹ̀ tó ni? Gbogbo nǹkan tó bá béèrè náà ni mo máa ń fún ẹ. Kí wàá ni mo ṣe fún ẹ?
Lóòótọ́ òun tọ́jú mi, ó dẹ̀ ń fún mi lówó, ó dẹ̀ fi gbogbo ọlá ẹ̀ àti dúkìá ẹ̀ gbogbo ẹ̀ pátápátá ni mo mọ̀ ń pa. Ọlá àti dúkìá ló fi hàn mí gangan ló dá gbogbo wàhálà ilẹ̀.
Kọ́kọ́rọ́ kan wá bẹ yín ajá jẹ́ níbi tó ti ń rí owó.
Ṣáwò.
Ṣe rí kọ́kọ́rọ́ tó bẹ jẹ́jẹ́ náà ni pé ó lọ́wọ́ obìnrin kan tí mò ń fẹ́. Ṣé wọ́n obìnrin yìí ó ní owó lọ́wọ́? Ó dẹ̀ ṣetán láti gbé bùkátà mi. Ó wá sọ̀rọ̀ kan fún mi ni pé òun ò fẹ́ yàwó, ní ìdẹ́gbọ̀dọ̀ tí ì bímọ. Ọmọbìnrin kan wá lóyún fún mi ní báyìí sí. Oògùn òyìnbó ló jẹ́ kí n lò fún, ṣùgbọ́n nọ́ọ̀sì ni. Kò sí ọ̀nà tí mo lè gbà láti lo oògùn òyìnbó fún tí ò ní mọ̀. Bàbá, gbogbo ọgbọ́n tẹ bá mọ̀, tẹ bá lè bá mi dá, mo fẹ́ kó yìn kó wálẹ̀. Tóyìn bá ti wálẹ̀, àbá owó ti dé, bàbá yín náà máa jẹ́ ń bẹ̀.
Èyí tó wá wà ńbẹ̀ ni pé torí ọ̀rọ̀ ẹ̀yin ọmọ ṣe burú. Ńgbà náà ni ó di àní bàbá kan tí màá bá wàá rù yọ. Ntí ń bà lẹ́rù nu o, lẹ́nu yóò bá ti mọ́nu.
Bàbá, kì í ṣe ibi ti tèmi, ẹnu tèmi bò, mo láṣìírí ẹgbẹ́ lọ́wọ́ rẹ mi.
Àṣírí wà kò lè kábò. Ẹ wo bàbá, tẹnu rí ò bá mọ́nu mi ò ní mú wá síbí.
Yóò ná ní 5,000.
Ibú owó lẹ̀ ń wò yìí, ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ máa mì owó dé.
Ẹ kárí láyé. Ọ̀run fòfò ń ṣe òní ọ̀jẹ̀ dáadáa. Ibi tó ọ̀ràn dé yóò jẹ́ mọ́. Wòmí sórí kínní yìí kì í ṣe bó ṣe pọ̀ tó yìí, kì í ṣe pé bẹ́ẹ̀ lọ́ọ́ lò ó. Wọ́n bá ti bu bíi orí èékánná báyìí.
Kó wá bá wa tú, kó wá bá wa tú, tó bá wá kọjá ọ̀pọ̀ ènìyàn.
Máa dàbí tọwọ́tọwọ́ owó òsì.
Ẹ jẹ́ ká pọ́n lọ́rùn ọba wípé báwo ló ṣe tó
Jẹ́ ẹ ní máa
ọ̀rọ̀ dojú kókó, ọ̀rọ̀ dojú kókó. Ó sọ lọ́gbọ́n kọ́, ó sọ ní mọ̀kọ́.
wọ́n mi sí.
Ẹ̀dá bá dé ní ìbùkún tó tún lálùbáríkà. Bàlàáfíà bá sọnù. Òfò ló ní yé ọ̀rọ̀ dojú kókó. Ọ̀rọ̀ dojú kókó.
Ẹ kú ilé o.
Ó sọ lọ́gbọ́n kọ́, ó sọ ní mọ̀kọ́.
Irú òun ìdẹ̀fẹ́ wo ni o sùn báyìí? Adéṣẹwà. Ṣẹwà. Ìgbà tó fẹ́ sùn kí ló tó wọnú bedroom ẹ lọ? Ṣẹwà. Adéṣẹwà. Ṣẹwà. Yé. Ṣẹwà. Ṣẹwà. Ah, mo gbé. Ṣẹwà. Ṣẹwà. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ṣẹwà. Dá mi lóhùn. Dá mi lóhùn, ṣàánú má yẹ kí n jẹ̀bi. Ṣẹwà.
Ṣé o bìlí pé ọmọ ọjọ́ sí yẹn? Mo pàpà ṣẹ́yìn yẹn.
Ó padà sẹ́yìn rẹ̀. Ó wá kú.
Kì í ṣe òkú ọmọ yẹn ní problem o. Bó kì í ṣe pé tí n bá ti lè sùn báyìí, máa lálàá máa rọ ọmọdé yìí. Á sọ fún mi pé kí n lọ bá bàbá òun, kí n lọ ṣàlàyé fún wọn wípé èmi ni mo pa òun. Mo rò pé báwo ló ṣe possible? Wọ́n sọ pé kí n lọ sọ pé èmi kí n lọ sọ fún màmá òun pé èmi ni mo pa òun, ṣó ṣe é sọ ṣá. Mo wá fọ̀ ẹ lọ máa nǹkan. Wọ́n wá sọ fún mi pé solution ni pé kí n wá láàfà tàbí oníṣègùn tàbí wòlíì kan. Wọ́n máa wọ́n mọ̀ nípa nǹkan bẹ́ẹ̀ yẹn kó tó bá ṣe nǹkan yẹn fún mi tán pé mi ò ní lálàá mi ní rí mọ́ rárá. Mo kàn rò ó ní pé ta lọ lọ́pọlọ tó lọ́pọlọ gan láàrin iwájú ó Tádé ni.
Má dá wọn lóhùn kó lọ sọ́dọ̀ bàbá babaláwo àbí rafa. Má dá wọn lóhùn kí ni kò tó gbó yẹn. Òkú ọmọ yẹn náà sùn. Ọlọ́run èèyàn gidi ni.
Omi nà.
Èèyàn gidi gangan lọmọ yẹn máa jẹ́. Ọlá kálọ́mọ yẹn òkú ni ó máa náìsì gan. Òkú ẹni tí o fọwọ́ rẹ̀ pa tó dẹ̀ mọ́ pé wọ́n ló pa. Ó wá lé ẹ tó yẹ kó máa lé ẹ wọnú omi, kó lé ẹ sẹ́nu mọ́tò, kó lé ẹ sẹ́nu tírélà, kó lé ẹ títí títí tó máa fi máa gé ara ẹ díẹ̀ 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 tó máa fi dẹ́mi ẹ. Ìwọ dájú gan ni èèyàn burúkú ni ẹ. Ó wá fún ẹ lọ́pṣọ̀n. Lọ́pṣọ̀n yẹn ò lè. Wàá kó lọ sí ọ̀dọ̀ àwọn fámìlì ẹ ni. Tó bá máa dé fámìlì house wọn, wàá béèrè ìyá àti bàbá ẹ. Tó bá ti béèrè wọn tán, wàá ní kó pe gbogbo fámìlì àtàwọn olórí ẹbí nǹkan kan ọ̀dọ́ ọdún fámìlì gbogbo wọn ló máa kó papọ̀. Wàá wá ṣàlàyé fún wọn pé ìwọ bí ẹni bí ẹni o, ìwọ èèyàn bí èèyàn, ìwọ ló pa wọn lọ́mọ tán rò bóyá ó kú. Ó ti yẹ wá ló fún lóyún ni, ó dẹ̀ fẹ́ tì mọ́ ẹ lọ́rùn, ó dẹ̀ pa lọ́wọ́ gbogbo ẹ̀. Ẹ̀kọ́ sẹ́tù ẹ̀ síbẹ̀ náà lọ́wọ́ kan, wàá dọ̀bálẹ̀ wàá ṣe gbogbo ẹ̀.
Tádé.
Ó máa difficult.
Tádé, kí ló sọjọ́ lẹ́nu yìí?
Ok, ìgbà tí wọ́n pa ọmọ wọn kò difficult.
Kí n gbé family meeting. Wọ́n fún family meeting pé o, èmi ni mo pa ọmọ yín o, ó ṣèṣì kú lọ́wọ́ mi ni o. Kò possible, mo fẹ́ kó wọ́n ibẹ̀ ló máa ti pa èmi náà padà lẹ́ẹ̀kẹsẹ̀ ni.
Imagine olórí burúkú yẹn ń bíbá ẹjọ́ yẹn bẹ́ẹ̀ ló ń sọ pé kó wá ròhùn lé òun advice ẹ̀. Ìdí ọ̀tá rẹ̀ àti gbọ́ pé lọ Ghana, HIV ló lè lọ àwámọ̀ gbogbo nǹkan tẹ́yìn méjèèjì ń bò tẹ́ bò tẹ́ bò kó bó. Èmi mọ̀ pé pọ́nmọ yẹn mi kàn ń díbọ́ bẹ́ẹ̀ ni pé mi ìmọ̀ ni mò ń jókòó jíjọ́ báyìí ni òun dẹ̀ ló ti gbéra ẹ̀ wáyìí. Wọ́n bíbá jẹ́ ìsọ kíní kan fún ẹ, mi ní fẹ́ kó wá bá mi nílé jẹ́, ṣùgbọ́n wọ́n bíbá, as we speak, I don't want to ever see you in my life again.
Igi dá ìwẹ́ so. Ẹni tá a bá fẹ̀yìntì láyé ká lè rí dídùn ọ̀sán mú. Kíkan gbogbo inú rẹ ní fún ni mu. Ọ̀yà àgbàmọ̀ náà po, ó ti bú lẹ́gbẹ̀ẹ́.
Àdídàsí máa lọ. Ibò lẹ à kò yẹ kó kú. Bó lẹ ìyókùdà ìyókùdà ń dà.
Gbogbo ẹni mo lò fún.
Ń wọ́n gbọ́.
Bàbá, kíṣẹ́ yìí lè yá mo ṣe ṣe bẹ́ẹ̀.
Ìkànnì ọ.
Bàbá yẹ kí n fi omi lò.
Olórí burúkú apààyàn ni ọ. Àyámúyámú kìlà ni ọ. Ta ló fọ́?
Ẹ̀yin lẹ fún kiri yẹn.
Ta ló fọ́? Ọ̀pààyàn.
Bàbá, ẹ̀yin lẹ ní ká fi sínú omi ká kó lò ó fún un.
Orí tiẹ̀ burú.
Kẹ́yẹ imú máa níkà o, kò jẹ́ ká gbóòórùn àṣebi. Ẹ ṣé kò nífẹ̀ẹ́ mi ń tàn mí látijọ́ yìí ládùúgbò nǹkan tí mò ń ṣe fún ẹ. Afá ìgbà míì.
Oyin, ìwọ ló nífẹ̀ẹ́ mi, èmi ò nífẹ̀ẹ́ rárá.
Èmi mo nífẹ̀ẹ́ àbí kí ló sọ?
Ṣé
Ẹ rí àfàwà kẹ́yẹ bó ti ń lọ, ó ti gbà ìdájọ́ tiẹ̀.
Àfáà Dáúdà, sórí ilé ayé gbogbo oríṣiríṣi awuyewuye tá à ń gbọ́ lórí alájà wa Oyin, pé wọ́n ṣẹ́ṣó ni, wọ́n fọmọ ṣẹ́ṣó ni, wọ́n ṣe gbá ni, wọ́n ṣàwo ni, oníkùn ló mọ̀ọ́ká, ajẹun ló mọwọ́ ẹ̀ pọ́n là, àbí.
Ẹ alájà wa Oyin, afẹ́kẹ́ bá wa tàn mọ́lẹ̀ sí torí etí àwa àfáà náà kún, ṣùgbọ́n ẹ̀rí àwa ẹni Ọlọ́run ibi tá a bá ń lọ la máa ń wò.
Ṣẹ́rí àfà, ṣẹ́rí ọ̀rọ̀ tẹ́ sọ fún mi, èmi náà ti ń gbọ́, ṣùgbọ́n kò yé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Màá wá jẹ́ kí ìdí ọ̀la mi máa fi yé yín lẹ́nu.
Ẹ bá mi pé ó kí n gbọ́ná.
Ṣẹ́rí bọ́ọ̀rọ̀ náà ṣe lọ rè.
Ọmọ aláṣọ. Ẹ bá mi pé ó kí n gbọ́ná. Ọmọ aláṣọ. Ǹjẹ́ ó ti béèrè lọ́wọ́ orí?
Ọmọ aláṣọ, ọmọ aláṣọ, dákun wá ní ọ̀sìn. Ìkankan mo fẹ́ béèrè lọ́wọ́ rẹ̀, mọ́ bínú, dákun fún mi ní owó lọ́wọ́ rẹ̀.
Kí n fún yín lówó?
Bùn mí lówó.
Kò kí n ṣe pé ẹ fẹ́ raṣọ.
Aṣọ tí ń bẹ lọ́rùn mi yìí, Elédùmarè ló gbé tí ń lọ́rùn, wọn tún gbọ́dọ̀ tún yí aṣọ yìí padà mọ́. Owó ni mo fẹ́ kó o bùn mí lọ́wọ́ rẹ̀.
Bàbá, ṣé torí pé tí mò ń ka owó, ṣé rí owó tí mò ń ka ìgbọ̀n kò tí ì pé tẹ́lẹ̀, mi tí mò ń kọ́ tí màá sọ fún ìyá àgbà tí mo bá délé, so èmi ò lè fún yín o.
Dákun ọmọdé yìí, ó wù mí pé kó o fún mi lówó, mo ṣe béèrè lọ́wọ́ rẹ̀.
Kí n bù yín lówó, ẹ wá gbà.
Wo, padà lọ fún ẹni tó béèrè owó lọ́wọ́ yẹn lówó.
Ṣáàmù kówó mi ò kí ń pé, eléyìí gan ò tí ì pé, ẹ má jẹ́ kí n fún wọn, ẹ ṣàánú mi.
Mo ní kó padà lọ fún wọn lówó yẹn. Padà lọ fún wọn ní owó yẹn.
Ẹ jọ̀ọ́.
Mo ní kó padà lọ fún wọn lówó yẹn.
Ah, ìwọ Ọlọ́run, irú wàhálà wo lílẹ̀ báyìí sí? Mo yìí ń rò nǹkan tí màá sọ fún ìyá àgbà ẹ. Bàbá jákujàku kan tún tí wọ́n á sì wá pé kí n máa fún òun lówó. Ah, ìwọ Ọlọ́run.
Ọjà ló bá bẹ́ta dákun béèrè lọ́wọ́ orí. Má torí pé wọ́n rówó, wọ́n lọ dá wọlé, ó lè má jọ ọ̀nà tiẹ̀, kó má bàa kábàámọ̀ lọ́la.
Ọmọ aláṣọ, ó padà wá fún mi lówó.
Ẹ bá mi pè ó kí n gbọ́ná.
Ọmọ ṣeun o,
Ọmọ aláṣọ.
ọṣẹ o.
Ẹ tún bá mi pè ó kí n gbọ́ná.
Bàbá tí mo fún lówó tí mo ti fún ìyá.
Ọmọ aláṣọ.
Lẹ́yìn orí ilé.
Ǹjẹ́ ó ti béèrè lọ́wọ́ orí? Ìpín tó yan, ǹjẹ́ ó ti béèrè lọ́wọ́ àṣẹ̀dá ohun tó bá wáyé?
Ìgbà làwọn àṣẹ yìí sí bákan yìí náà ló ti lọ́tí. Ẹ ti jẹ́ oyin dà ẹ ẹ ǹlẹ́, ẹ káàbọ̀. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe ọ́ lẹ́sọ̀rọ̀? Káyìn, kí ló ṣe wọ́n sì ń ta oyin dà nígbà tá a ránṣẹ́ tá a sì bèrè tí wọ́n ò sọ nǹkan kan? Oyin.
Mo pàdé ẹ̀ lọ́nà, ó sọwọ́ ẹ̀ nù.
Ó ti kìyìn ìwọ̀nba sílẹ̀ kò tó àti mo ní mọ́ kọjọ tí mo sọ pé ká máa bá ń tajà mi gẹ́gẹ́. Èyí pé wọ́n pàṣẹ ẹ̀rọ wá jẹ káàdì tọ̀dọ̀ tí ẹ mú kí n wá. Mo kàn kẹ gbà mí o, ẹ gbà mí o. Yóò dáa fún ọ, ojú ẹ̀ ní ẹtì ń gbà. Àwọn ṣìǹtà yín ẹ̀yọ́ wọ́n ní àwọn aṣọ wọnú wọn kó wáyé.
Oyin dà.
Ọ̀lẹ́ mèrè
Rárá mà.
àbí wọ́n ti mú ọ̀wọ́ ẹgbẹ́ òkùnkùn kan tí wọ́n mọ̀ ni.
Màmá mi mọ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀.
Ṣé wọ́n ní ọ̀wọ̀ mọ́fọ́ kó wọ́n máa láyé tiẹ̀ ni?
Kò yé mi náà, mi mọ bó ṣe ń sọ ni.
Ìṣe níṣe pé mo gbọ̀ tá ò ṣe ọmọ ọmọ mi ni, àmọ́ ń fìyà jẹ mí pọ̀. Wọ́n fìyà jẹ mí, ìwọ̀nba owó tó yẹ kí n mọ̀ fi jẹun, ìwọ lọ́rọ̀ àdàgbò. Ńjọ́ làwọn àṣẹ yìí ń dà. Ọ̀sàmọ̀yà mo ní yóò ti dé ṣọ́ọ̀bù rẹ̀, má lọ ilé rẹ̀ o, ilé rẹ̀ jì, yóò ti dé ṣọ́ọ̀bù nísìnyí. Wọ́n pé mo ní owó aṣọ tí ó wá kọ́ àyè tó lóun fẹ́ tún tà. Pé mo ní ọba ń gbà wọ́ ọ̀la là ń lọ ọ̀nà. Ẹni tí mo bá mi rè rà wá, ọ̀la ní lọ, kówó òun ó lè tó nǹkan rà. Pé mo ní ọba ń gbà wá.
Ẹ bá mi pé ó kí n gbọ́ná ọmọ aláṣọ.
Ìyá ò ní ìjì ọ́ dákun o, dákun ṣàánú mi, ọmọ pọ́ ọmọ mi tó fowó ránṣẹ́. Wọ́n pé mọ́ fi jẹun ni.
Ẹ bá mi pé ó kí n gbọ́ná ọmọ aláṣọ.
Tọ́ba gbọ́ pé ìfi ṣòwò wọn bá ìjà o. Dìkúùkù báyìí. Bó bá ti fọ̀ bò ṣàgbé iwájú.
Ǹjẹ́ ó ti béèrè lọ́wọ́ orí?
Bó bá ní kí ní ṣe ọ́, ìwọ lọmọ tí ń ṣe.
Ọjọ́ bá yá díẹ̀ ní.
Ǹjẹ́ ó ti béèrè lọ́wọ́ aṣẹ̀dá ohun tó bá wáyé?
Déjì ọ̀nà rẹ wọ́n ti ṣe títì ẹ̀ tí wàá nìkan ní kádẹ́wì káfọ̀ wọn ò yan lórí ọ̀dọ̀ ṣe bẹ́mi rè. Mo rówó ra aṣọ mo da léèyàn kan tiẹ̀ fi mí ṣe.
Ẹ tún bá mi pé ó kí n gbọ́ná ọmọ aláṣọ. Ẹ bá mi pé ó kí n gbọ́ná ọmọ aláṣọ.
Oyin kọ́ rè. Oyin kì í ṣe ẹ́. Ọ̀fọ̀ ṣe ẹ̀ ní.
Ǹjẹ́ ó ti béèrè lọ́wọ́
Ìyá àgbà ti kú.
Ìyá àgbà ò kú o.
orí ìpín tó yàn?
Ìyá àgbà kò kú. Ó ṣe wá sunkún bí ẹni wọ́n gba nǹkan lọ́wọ́ ẹ̀ yìí.
Owó tí ìyá àgbà lọ́wọ́ kí lọ gbà lọ́dọ̀ rẹ̀ wọn lásán ló sọnù lọ́wọ́ mi o.
Ó sọ wọ́nù. Ẹ má wàá sunkún mọ́ pẹ̀lẹ́. A kò má kè mọ́ nǹkan fẹ́ dédé yẹn. Wà á máa lọ lé báyìí. Tí kì í ṣe ti aṣọ ìtútù ni ń bá tẹ̀lé lọ bá màmá ni. Àmọ́ sọ fún ìyá àgbà pé mò ń bọ̀ o.
Ẹ jọ̀ọ́ tẹ̀lé mi lọ́lẹ̀, má jẹ́ kí n dá lọ́lé, ẹ ṣàánú mi.
Ń bá tẹ̀lé ẹ̀. Èmi náà ń sọ lórí ìbúnú àbá yìí. Wàṣọ tí mo wọ òjò pa mí ni. Àmọ́ bí n bá lọ lẹ́sìn máa pàrọ̀ aṣọ màá wá bá ìyá àgbà, màá dẹ̀ bá ìyá àgbà sọ̀rọ̀. Ó yẹ kó dá mi lójú, ìwọ náà sì mọ̀ pé mi lè bá ìyá àgbà sọ̀rọ̀ tì.
Béèrè lọ́wọ́ iṣẹ́ ló bá fẹ́ kọ́, dákun béèrè sí.
Ìyá àgbà kì í ṣe àjámọ́ wọn, ìyá òṣì kan ládùúgbò tá a lè kọjọ́ tá a lè dọ́dọ̀ wọn. Máa lọ lé kọjá. Lóye kó máa lọ o.
Ọjà ló bá fẹ́ ta, dákun béèrè lọ́wọ́ orí. Má torí pé wọ́n ń rò kó lọ dá wọn lé, ó lè má jọ ọ̀nà tiẹ̀, kó má bàa kábàámọ̀ lọ́la. Ẹ bá mi pè ó kí n gbọ́ná ọmọ aláṣọ.
Ẹgbẹ́ rẹ̀, oyin dà tó ń kọ bẹ́ẹ̀ àbí àbá ilé ni.
Ẹ tún bá mi pè ó kí n gbọ́ná ọmọ aláṣọ.
Bẹ́ẹ̀ yẹn bá wá rán máa ń ṣàtọ́ rẹ̀ bì kan. Yóò bá bá ilé mi yóò mọ bọ̀ nílé.
Ǹjẹ́ ó ti béèrè lọ́wọ́ orí ìpín tó yàn?
Bó ti dé tẹ́lẹ̀ mo sùn mo jí ni.
Arábìnrin
Ẹ tún bá mi pè ó kí n gbọ́ná ọmọ aláṣọ.
mọ́tàlọ́ wá ní. Arábìnrin,
Ẹ bá mi pè ó kí n gbọ́ná ọmọ aláṣọ.
kí ló ti ọ́ tó fi wá tún sí i?
Ǹjẹ́ ó ti béèrè
Ẹ wò, mo sanwó ìyá àgbà nù ni. Wọ́n dẹ̀ bí mi re kí n lọlé, ìyá àgbà máa lù mí pa ni.
Ọ̀tọ̀ wo ìyá àgbà nù?
Bẹ́ẹ̀ni,
Tó o bá ti délé ìyá àgbà ó lù ọ́ pa.
bẹ́ẹ̀ni,
Ọmọ sí o, ń rò pé ọmọ mi
mi ò mọ̀ yín.
ọ̀dà mi
Bẹ́ẹ̀ni.
ọ̀dà. Ìwọ náà ti so ó ti ṣe mí lóore ńgbà kan. Èmi ni mo wá bọ̀ pé kó o fún mi lówó lọ́jọ́ òun àná. Tó o sì fún mi lówó ọ̀hún, ọtí kankan lọ, o tún padà wá fún mi lówó. Àwọn òbínú, àwọn òbínú.
Ẹ jọ̀ọ́, kò kí n ṣe pé bóyá mi fẹ́ fún yín lọ́jọ́ yẹn, ṣùgbọ́n ẹ̀rù ìyá àgbà náà ló ń bá mi pé tó wo òun ò bá pé gbogbo nǹkan tó ń ṣe mí náà nìyẹn sà, ẹ má bínú.
Ọ̀dà ọ̀dà. Àwọn òbínú, àwọn òbínú. Jẹ́ ń wo ọwọ́ rẹ àlàáfíà náà.
kó má bàa kábàámọ̀ lọ́la?
Ìgbórógí ní sáwọ́ ògbórógí.
Ẹ bá mi pè ó kí n gbọ́ná ọmọ aláṣọ.
Wò mí, mọ́dé yìí yọ̀ọ̀dà inú odò.
Ẹ tún bá mi pè ó kí n gbọ́ná ọmọ aláṣọ.
Torí aṣọ tí ń bẹ lára rẹ yìí, ẹ ò lè bá mi wọ ibi tí mo fẹ́ wọ̀ lọ yìí pẹ̀lú aṣọ ara rẹ.
Ǹjẹ́ ó ti béèrè lọ́wọ́ orí ìpín tó yàn?
Ọ gbọ́dọ̀ paradà kó rí bẹ́mi náà ṣe rí.
Ǹjẹ́ ó ti béèrè lọ́wọ́ aṣẹ̀dá ohun tó bá wáyé?
Ìjọ́rọ̀ mi ò yí ọ. Ọyẹ́ pọ̀pọ̀ paradà. Bí tún bá paradà ìtú àdìyàn bá gbàdó bá paradà àdọ̀kà. Paradà. Ẹ bó ṣe jẹ́ nù, ọ rí pé èmi pẹ̀lú rẹ jọra báyìí.
Ọ̀rọ̀ dogun
Ìran bá ń gbé kè fara yáná. Ìran aboríṣà kè fara yóò tutù ẹ̀yin gẹ́gẹ́ kó gbúdọ̀ fara pọ́n mi. Bó ṣe wà yìí ló tó lè bá mi wọ ọ̀dọ̀ àwọn àgbààgbà.
Ó sọ lọ́gbọ́n kọ́, ó sónímọ̀ kọ́, ẹ jẹ́ ká polóye kó wá bá wa tú, kó wá bá wa tú, tó bá wá kọjá ọgbọ́n ènìyàn.
Ìjọ́rọ̀ mi ò yí ọ. Ẹ bọ́kọ rẹ bá lẹ́wù kò séwu lẹ́gbẹ̀rún èkó àfàìtó ọbẹ̀ tẹ̀lé mi.
Ẹ jẹ́ ká Ọlọ́run ọba.
Ọkàn rẹ balẹ̀, yọ̀rọ̀ mi yọ ibi awíládé yìí.
Wípé báwo ló ṣe tó ọ̀rọ̀ dojú kókó.
Tó ǹjẹ́ èmi awo ọmọ bùà ètù bùà kékeré àjẹta kẹtẹ mo délé wọn bábábá ọní bọ bàbá lọ bàbá sálágbálàgbà yìí kàlú kó ba lè rájẹ jẹun alára lẹ̀gbọ́n òtà jèrò làbúrò kẹjẹ ńlá forí labú kẹjẹ ńlá sọ lálẹ́ odò kó ní kẹrẹ kó kẹrẹ kó mọ kékìyẹ ẹ̀fọ̀hùn ẹ jẹ́ káwó ráwò ẹ dákun káwó ráwò. Ẹ dákun.
Awo lórí tó pe gúngún tó taṣọ ń yẹ àti wípé àní yójú padà sí ẹ nítorí ẹni tó mú dání.
Ẹ ojúkòrò kì í pojúkòrò jẹ. Ẹ dákun ẹ kọjú sí mi. Ẹ dákun ẹ dábò ẹ fi èdè nù. Ẹ fi èdè gbogbo ara kọjú sí mi. Ẹ ṣeun, ẹ ṣeun, mo dúpẹ́. Ẹ dákun ẹ̀yin ìyá mi, ẹ̀yin mo wá sábì torí rẹ̀ mo ti wá sọ́dọ̀ yẹn. Ẹ dákun ẹ dábò ẹ fi èdè nù. Kí lọmọdé yìí ṣe gangan tẹ́ ẹ fi tánù?
Èèwọ̀ ló ń jẹ, ojoojúmọ́ ayé ẹ̀dá ló fi ń jẹ, tó dẹ̀ ń fún àwa ẹlẹgbẹ́ rẹ̀ náà jẹ.
Ó yé wò.
Bẹ́ẹ̀ni.
Ẹ dákun ẹ dábò ẹ fi èdè nù o. Ẹ wò mí, irú èèwọ̀ wo gangan gangan ló ń jẹ pàtó?
Awo, èèwọ̀ ẹgbẹ́ wa a kì í gbé ẹrù sórí, òun dẹ̀ ń gbé ẹrù sórí tó pọ́n pa wá lára nínú ẹgbẹ́ tó ń ní wá lára gidi.
Bàbá kò ń ṣẹ́jú èmi náà, ọ̀dọ̀ ìyá àgbà tí mo wà mi ò gbọ́dọ̀ má kiri. Tí mi ò bá kiri mi ò lè jẹun. And again, tí mo bá kiri gan, owó mi ò kí ń pé, kí n mọ bí mo ṣe máa ṣe owó.
Sórí, àwa là ń kó gbogbo owó ẹ nítorí ojúmọ́ ayé ló máa ń fún wa léwọ̀ jẹ.
Ẹ̀yin ìyá mi, ẹ dákun ẹ dábò ẹ fi yèdè nù. Ẹ gbọ́ nǹkan tó sọ, àánú rẹ̀ ló ṣe èmi gan náà pàtó. Ẹ dákun ẹ dábò ẹ fi yèdè nù o.
Awo, agbóhùngbàlà yí ẹ látàárọ̀. Kí ni nǹkan pàtó tó fẹ́ ká ṣe fún ẹ gan-an? Fẹnu ara ẹ ṣàlàyé ká máa gbọ́.
Ẹ ṣeun, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀bẹ̀ tí mò ń bẹ̀ yín fún náà ni wípé mo fẹ́ jẹ́ kẹ́ ẹ bá mi jèbù rẹ́ awo olùgbẹ́bẹ̀dẹ, nítorí pé bẹ́mi náà ṣe pàdé ọmọdé yìí, ó ń wọ ẹkún mu báyìí ni ó mú pàdé rẹ̀. Mo sì wò wípé ojú ló ń rójú ṣàánú. Ẹ mo ti mú wá pé kó o mọ ọ̀bọ̀ ńgbà tí mo bẹ̀ yín, tí mo bi àwọn àgbààgbà lọ́sọ pé kí n mọ ọ̀bọ̀ lọ́dọ̀ yìí. Ẹ dábò ẹ fi èdè nù, ẹ ṣàánú ọmọdé yìí.
Awo, awo, àìmọye gba àwọn ọmọ ẹgbẹ́ wa tó jẹ́ pé wọ́n máa kiri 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 kiri, tó bá ti ń kiri ògo yẹn ò ní dí ọwọ́ ẹ̀, àfijọ́ tó bá tó gbé igbálẹ̀ báyìí ló máa tó bẹ̀rẹ̀ sí máa lo ògo ẹ̀. Nítorí ẹ̀ la ṣe mú gbogbo ògo ẹ̀ dání.
Mo sọ bẹ́ẹ̀ náà, ọmọdé yìí mo ní kó tó tó ọdún 25, ó yẹ kówó rẹ̀ ti bu yàrá káwọn èèyàn ti mọ̀ wò pé tọmọ èké tó lówó rèé, àmọ́.
Ejiko, gbogbo ògo ẹ̀ tá ti gbà láti ọjọ́ yìí ó yá pè jáde.
Ọ̀rúnmìlà ṣe ni kó o gbọ́ o, ará àdó èwì, ará ìgbé koro, ará àwòrán ibi tójúmọ́ ti ń mọ́ wá, ará ìfẹ́ òdáyé, àkókò olókun, akótinú ewúrẹ́ jiyán, tìmì àgbàlé, àmì ètùtù sọ̀rọ̀ ìfẹ́, pété lóde lóde ìwéré, ẹ̀rìnmọ́ lóde Ìjẹ̀ṣà. Ọ̀rúnmìlà ṣe ni kó o gbọ́ o, èyí ò bá wí ni máa bọ́ ọ wí, èyí ò bá sọ ni máa bọ́ ọ sọ. Ọ̀rúnmìlà nìṣó, àjànà kí n johun ẹkùn, Ọ̀rúnmìlà nìṣó, gbogbo ọ̀rọ̀ tí mi èjì tó bá bá ẹ sọ lẹ́nu, Ọ̀rúnmìlà nìṣó, torí ìwọ láwo, èmi lọ̀gbẹ̀rì.
Ẹ gbọ́ gbọ́dọ̀ padà sí. Ọmọ èké kì í ṣerú ọmọdé, àtàrí àjà kì í ṣerú ọmọdé ọ̀fẹ́ ọ̀fẹ́. Ẹ dákun ẹ dábọ̀. Ọ̀tún òsì nítorí ìjà àtọ̀gbọ́n ẹ̀tùpá kì í fi gẹ́tì ẹ̀ balẹ̀ kó mọ́ fò. Ẹ ṣé o, ẹ ṣé o, mo dúpẹ́ o, mo dúpẹ́ lọ́wọ́ yín o.
Awo, tó wá rí ajé ta gbélé lọ́wọ́ yìí, èkuru ló ń jẹ o, èkuru ni kò máa fún. Ìjọ́kíjọ́ tí ò bá ti fún lẹ́kuru àbí tó bá tún gbé ẹrù lórí ẹ̀, ìjọ́ yẹn la máa gbajẹ́ ìlọ́wọ́ ẹ̀ padà.
Èkuru tán ní kó o ṣe yìí, yìí jata, yìí jẹ.
Mo ti gbọ́ nǹkan tó bọ̀.
Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar.
Èyí ò ń ṣoògùn owó.
Ṣe rí ilé ayé.
Àránṣẹ́ Ọlọ́run nìyí.
Àránṣẹ́ Ọlọ́run ni, àránṣẹ́ Ọlọ́run ni, àtọ̀dọ̀ Ọlọ́run ni gbogbo ọlá yìí ti wá. Àbí kò yé yín? Olúwa ẹlẹ́dàá Tó ti bò yín láṣìírí kò ní tú yín láṣìírí. Wàlá láhàólà wàlá quwwata illa billahi wàlá sí mi. Ẹ tẹ́wọ́ ẹjá gbàdúrà. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Ya huwa ya man la huwa illa huwa ya man la ilaha illa huwa. Subhana rabbika.
Ọ̀rọ̀ dojú kókó. Ọ̀rọ̀ dojú kókó. Ó sọ lọ́gbọ́n kọ́, ó sọ nímọ̀ kọ́, ẹ jẹ́ ká polóye kó wá bá wa tú, kó wá bá wa tú, tó bá wá kọjá ọgbọ́n ènìyàn. Ẹ jẹ́ ká pọ́n lọ́rùn ọba wípé báwo ló ṣe tó. Ọ̀rọ̀ dojú kókó. Ọ̀rọ̀ dojú kókó. Ó sọ lọ́gbọ́n kọ́, ó sọ nímọ̀ kọ́, ẹ jẹ́ ká polóye kó wá bá wa tú, kó wá bá wa tú, tó bá wá kọjá ọgbọ́n ènìyàn. Ẹ jẹ́ ká pọ́n lọ́rùn ọba wípé báwo ló ṣe tó. Tíre bá ń bá ní gbé, tó bá ní gbé, tẹ̀dá bá dẹ̀ ní ìbùkún tó tún lálùbáríkà, bàláfíà bá sọnù, òfò ló ní yé. Ọ̀rọ̀ dojú kókó. Ọ̀rọ̀ dojú kókó. Ó sọ lọ́gbọ́n kọ́, ó sọ nímọ̀ kọ́. Ọ̀rọ̀ dojú kókó. Ọ̀rọ̀ dojú kókó. Ó sọ lọ́gbọ́n kọ́, ó sọ nímọ̀ kọ́, ẹ jẹ́ ká polóye kó wá bá wa tú,